Mi dà?
Màmá, ₦100 là ń gbé.
₦100 kí ni? O rò pójú mi dúdú, orí làlẹ́ kẹ́mi. Jọ fún mi ṣéǹjì 50 naira mi.
Màmá, 100 naira là ń gbé, ẹ̀ ṣàṣẹ̀ṣẹ̀ ń gbé ₦100.
₦50 ni èmi ń gbé, fún mi ní ṣéǹjì mi.
Ládùúgbò yìí lẹ́ ń gbé ní 50 naira.
Bẹ́ẹ̀ ni. Lẹ́nu géètì ń bí tó gbé mi, ó fẹ́ ₦100.
Màmá, láti ẹnu géètì sí anywhere ní àdúgbò yìí, ₦100 ní ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbé náà.
Mo rò pé ó wọ wèrè. Jọ fún mi ṣéǹjì mi jàre. O rò pé mò ń bẹ́ẹ̀ ṣeré ni. Fún mi ṣéǹjì mi jọ.
Mọ́mí, ẹ káàárọ̀ mà. Mọ́mí, ẹ káàárọ̀.
Káàárọ̀ jàre ọkọ mi.
Yes ma. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Wọ́n gún ọ̀kadà látẹnu géètì. Mo dẹ̀ fún ₦100, kó fún mi ₦50. Ó dẹ̀ fẹ́ máa wá lọ, ó dẹ̀ fẹ́ máa ṣe rádaràda kan sáwọn ta ni.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Láti ẹnu géètì ni mo ti gbé wọn wá sí ibi báyìí. Ẹ wò, má dàbí pé èèyàn bá. Ẹ wò, ₦100 tó fún mi rè, màmá wa ń béèrè ₦50 change.
Mọ́mí, ẹ wò, ká má parọ́.
Ẹ́
Ṣe rí látẹnu géètì yẹn débí, ₦100 lọ́lọ́kadà ń gbé. Àwọn kórópè nìkan ló máa ń gba 50 naira.
Mo rò pé ó ti wọ wèrè. Ó mu gbó nínú yàrá tọ́gẹ̀ ẹ̀fẹ́ sí, kò jẹ́ onílàkàyè kó mọ́tò. Ó jẹ́ kó gbogbo dàdé ẹ̀ kó dànù sínú ibi tó máa kó dànù sí. Fún mi fi jẹ́ mi jàre.
Màmá, ìfarabà, àgbàlagbà ní ìnà o.
Tí bá jẹ́ gbàlagbà ńkọ́? Àgbàlagbà tèmi yóò máa ń ṣe láńgbáláńgbá. Fún mi jẹ́ mi jàre. Mo fẹ́ máa lọ.
Màmá, màmá, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o.
Mo fẹ́ lù mí. Màá yú ẹ̀ṣẹ̀ sí ẹ. Tí bá gbẹ́ ẹ ní ẹ̀ṣẹ̀.
Ẹ̀yin atọ́kùn máa pa àmọ̀nà ọ̀nù máa lọ yìí.
Tí bá gbẹ́ ẹ ní ẹ̀ṣẹ̀.
Báwo ló bẹ̀rẹ̀ kó máa já wọlé láì kanlẹ̀kùn?
Ẹ má bínú sá, mi ò mọ̀ mọ̀. Ẹ sà, àwọn mọ́mísí ni.
Ta ló ń jẹ́ mọ́mísí?
Mọ́mì tí yín gangan gan. Àwọn àti ọlọ́kadà náà ń fìjà pẹ́ta nísàlẹ̀ o. Ó dẹ̀ serious gan sà.
My own mother.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá ẹ̀ látọ́ kú má pa àmọ̀nà rú má lọ.
Màmá, àgbàlagbà, mò ń wọ àgbàlagbà ni.
Ìyá ẹ̀ látọ́ kú má pa àmọ̀nà. Fún mi jẹ́ mi.
Mo ń wọ pé jẹ́ àgbàlagbà ni, mo ń wọ pé jẹ́ àgbàlagbà ni, ẹ fẹ́ máa yàn mí jẹ.
Guys, shut up! Mo dẹ̀ tún correct rẹ̀ tún sọ̀rọ̀ sí wọn lọ.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Màámi, kí ló ṣẹlẹ̀?
Ayayayayayayayaya.
Kò sí wàhálà.
Ah!
Kò sí wàhálà.
Ó gbé mi látẹnu géètì yín bí. Kó gbé mi débí, mo fún ₦100, kó fún mi ₦50. Ó wá ń gbé mi sọ ìranu ọ̀rọ̀. Ó ń bá mi sọ̀rọ̀ rúnrún lẹ́nu. Màá gba ₦50 mi lọ́wọ́ ẹ̀.
Ó ti tó màámi. Ẹ ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò sí wàhálà.
Màámi, ẹ jẹ́ kó máa lọ.
Mi ìjẹ́ lọ.
Ẹ ṣé, ẹ ṣé.
Àbówọ́ wèrè ni.
Ah, máa ṣe tún rí wọn, ṣe tún rí wọn lórí àgún mi.
Àbí nǹkan ń ṣe ẹ́ ni? Nǹkan ń ṣe ẹ́ ni?
Ẹ fẹ́ máa yàn mí jẹ, ẹ fẹ́ máa yàn mí jẹ, màmá, ẹ fẹ́ máa yàn mí jẹ. Shut up! Kò sí wàhálà, àgbàlagbà dẹ̀ ní ẹ̀dẹ̀ bímọ tí yín.
Iwájú ọ̀gá mi ló wà.
Ó ṣó wa òkè, ṣó wa òkè.
Kò sí wàhálà, kò sí wàhálà,
Màámi,
Yòókù tó léwu kó sọ.
kò sí wàhálà.
màámi, ẹ jẹ́ kó máa bá títí ẹ lọ, ṣe ti gbọ́, ẹ filẹ̀ kó máa lọ torí 50 naira, ẹ filẹ̀ kó máa lọ.
₦50 mi lọ́wọ́ ẹ̀. Mi ò kò ní lọ bí kankan, máa gba ₦50 yẹn lọ́wọ́ ẹ̀.
Èmi á lọ ń bí o.
Máa gba ₦50 yẹn lọ́wọ́ ẹ̀.
Màmá máa lọ.
Ó dàṣẹ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kò sí yàrá jẹ́ ẹ̀tọ́ lè débi tó lè bá mi sọ pé kinní kan tí mi ní gba fifty naira
Ẹ màmá, ẹ má
Màámi, ẹ
yẹn.
dárúkọ màmá mi, ẹ má dárúkọ màmá mi, ẹ̀yin náà bímọ tí, ẹ̀yin náà bímọ tí.
ní sùúrù náà, ẹ ní sùúrù náà. Young man, young man, dákẹ́
Iwájú ọ̀gá mi ló
Ẹ̀yin
ẹnu ẹ,
wà.
náà bá wọn sọ̀rọ̀ jọ.
dákẹ́ ẹnu ẹ, dákẹ́ ẹnu ẹ.
Ah, kí ló dé? Lórí ₦50.
Ok, ẹ mọ̀ nǹkan tí màá ṣe ń sìn. ₦50 èmi á fi fún yín ₦50,000, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Mi ò fẹ́. ₦50 ọwọ́ ẹ̀yẹn ni mo máa gbà. ₦50 yẹn mo wá lè gbà o, kí n mú báyìí kí n ṣe ojú ẹ̀ kí n yá. Àmọ́ máa gbà lọ́wọ́ ẹ̀. O ò lè gbọ́ ògùn mi lọ.
Màmá, ó dà pẹ́ ẹ̀gbọ́n nǹkan tó, ó dà pẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ.
Kò kàn ẹ́. Fún mi ₦50 mi. Fún mi fifty naira mi.
Wọ́n láwọn máa fún yín 50,000.
Fún mi ₦50 mi.
Èṣù rè, èṣù rè, kò sí wàhálà.
Èṣù fẹ́ bẹ́ẹ̀ gbé oníkòsáyè bó ṣe góńgó mú ẹ̀ máa lóṣò sí. Èmi.
Èmi máa páṣù, ṣebí ₦50 ni.
Bẹ́ẹ̀ ni.
₦50, ó yá, kókó kó lọ, kó kárùn lọ, gbogbo gbèsè àmì gbogbo dáadáa yín ni kókó lọ.
Bẹ́ẹ̀ ni tó máa kókú lọ fáwọn ọ̀yẹ́ ẹ̀, ó máa kárùn lọ.
Kókó kó lọ, kókó kó lọ, kókó kó lọ. Ẹ kọ́ ní ti yín wájú, ẹ kọ́ ní ti yín wájú, àfi tí bá lọ́dún méjì pẹ̀lú yín nìkan lókù, àfi tí bá lọ́dún méjì pẹ̀lú yín lókù, ẹ kọ́ ní ti yín wájú màmá.
Á kó fún ẹ̀ kó kókú lọ fáwọn ọ̀yẹ́ ọmọ ọlọ́kadà yìí. Kó kárùn àrùn kó kó délé wọn.
Why do you derive so much joy in disgracing me? Hey, mami, kí ló dé? Ojoojúmọ́ ayé ṣáá lẹ fi ń hùwà ìdójútì ni, then disgrace mi káàkiri. Ẹ wá ń pariwo ń ta àwọn èèyàn máa wọ pé ìyá Dámiláre ló ń pariwo yẹn. Kó dá o. Kí irú ọlọ́kadà játijàti yẹn máa sọ̀rọ̀ sí yín torí ₦50. Ẹ kó máa búyà tó bí èmi lọ́mọ. Mami, kò dá o. Kẹ̀dẹ̀ wọnú ọgbà, ẹ tọ́ka sí mọ́tò tó bá wùn yín bẹ́ẹ̀ kí n bá yín wá dírẹ́fà kó máa gbé yín kiri ẹni rọ. Ẹ màmí.
Jọ̀ọ́, kí ló ti torí ẹ̀ pè mí láàárọ̀ kùtùkùtù pé kí n wá ṣe nínú ilé ẹ̀? Àbí bí ò bá ṣáà nídìí obìnrin ò kí ń jẹ́ kúmólú. Kí la rí gbọ́?
Well, màmí, mi ò sọ pé kẹ́ wá rí mi bí. Mo ní mò ń bọ̀ wá rí yín lé.
Nígbà tí mo dẹ̀ ti wá wá ń kọ́, kí ló dẹ̀ tún kù?
Okay.
Nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín ni wípé ó ṣeé ṣe kémi àti ìyàwó mi travel lọ sí US lórí ọ̀rọ̀ ọlọ́mọdé yìí. Because doctor tó refer wá sí hospital lọ́hùn ó jẹ́ kí n mọ̀ wípé tá bá dọ̀hùn ọ̀rọ̀ wa máa níyànjú.
Ṣé torí nǹkan tó ṣe pè mí wá nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe ráyé báyìí? Ṣé ẹ rí báyìí? Tí n bá ń bínú nísìnyí wá ní mo tún ń bínú. Ṣé ọ̀rọ̀ ló sọ kalẹ̀? Kò dẹ̀ dédé bínú, ọmọ àlèyàn náà ló máa ń fà ó. Ohun tí wọ́n pè mí wá fún nìyẹn. O ò pè mí kó sọ fún mi wípé màmá mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti ṣe ìyàwó mi ti lóyún o. Ó wá ń pè mí, ó wá ń sọ fún mi pé ẹ fẹ́ travel, àá fẹ́ travel, wọ́n sọ fún wa pé.
Ibo ló dà?
Mo ń lọ síbi tí mo ti wá ni, àbí bí mò ń gbé ni? Ṣé bó ní àyè tèmi tí mo ti wá síbí báyìí?
Ó dà, ẹ jẹ́ wá lọ drop yín.
Mo kúkú lẹ́sẹ̀, mo dẹ̀ ríran Ọlọ́run ètí ìgbójú lọ́wọ́ mi.
Màmí, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n bá yín wọlé kí n mú owó cab fún yín.
Ṣé o rò pé mò ń bẹ́ẹ̀ ṣeré ni? Dámiláre, ọ̀rọ̀ tí mò ń sọ òótọ́ ọ̀rọ̀ náà. Mo jẹ́ kó yí ẹ wípé èmi ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Ohun tí mo nídìí lọ́wọ́ ẹ̀ ni kí n fi ọwọ́ mi méjèèjì báyìí kí n fi gbé ọmọ ẹ̀, kí n mọ̀ wípé ọmọ Dámiláre ni mo gbé dání. Àwọn owó ẹ̀ kò lè kan ọwọ́ tèmi láì ṣe pé ọmọ ẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Ṣíọ.
Mọ́mì ló ń try láti.
Don't worry. Gbogbo nǹkan tó sọ pátápátá báyìí ni mo gbọ́. Ẹjọ́ mo ní òde kọ̀, ṣùgbọ́n Ọlọ́run ló ní kó máa rí bẹ́ẹ̀.
Love. Má bínú. Máa sort everything. It's okay.
Òun tó bá bínú, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ò ní bínú náà ni sùúrù ló máa ṣe fún mi. Mo ṣáà mọ̀ pé mi kì í ṣe bẹ́ẹ̀. Ẹ́ tó bá máa fi di ìparí oṣù tá a fẹ́ mú yìí, màá san owó ẹ̀ fún ẹ lágbára Ọlọ́run.
Ẹ̀yin náà kàn yín má jí nǹkan tó ń jáde lẹ́nu yín, madam. Ẹ gbọ́ nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu sọ̀rọ̀ nìyẹn. Number one, kò lè possible. Tí oṣù tá a fẹ́ mú yìí tó bá tún parí, kò í ṣoṣo lè ta wà nù ẹ̀ yìí o, á wá jẹ́ oṣù 6 tẹ́yìn nìkan jẹ mí. Ọ̀rọ̀ yín ti yé mi. Tó bá jẹ́ pé àwọn tó kù yẹn náà tó máa ń jẹ́wọ́ lé bẹ́yìn ṣe ń jẹ́wọ́ lé yẹn, báwo la ṣe fẹ́ rí owó fi tún léṣe? Tó bá dẹ̀ yá nísìn, ẹ máa lẹ́ flush kò lọ, ẹ máa ní ẹyin òjò rọ̀, omi fẹ́ wọlé. Ẹ kíní kò sí, kíní kan, kíní kò sí, kíní kan. Ẹ̀yin lẹ́ ń balẹ̀ yìí jẹ́ o. Ẹ mi ní ìfọ̀rọ̀wọ́ ṣeré o. Ẹ mọ̀ pé tẹ́mi náà fi live nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, màmí ẹ̀rọ? Kí ló dé tẹ̀ ń pariwo lé màmí lórí bẹ́ẹ̀ yẹn?
Báwo ni mi ò ṣe ní pariwo lé màmá ẹ lórí? Màmá ẹ fẹ́ sọ mí lórí burúkú ni náà. Wọ́n jẹ mí ní owó 6 months, wọ́n fún mi lówó.
Ẹ̀fọn ni, báwo ni màmí ṣe máa jẹ yín lówó lé? Màmí ń gbọ́ wọ́n lẹ̀ jà wọ́n lówó lé.
Bẹ́ẹ̀ ni mo jẹ wọ́n lówó ilé. Àmọ́ mi ò ṣẹ̀ṣẹ̀ dénú ilé yìí o, mo dẹ̀ máa ń san owó mi dáadáa. Bàbá ẹ̀ tó bí ẹ tó ní ilé yìí kó tó kú, ó mọ̀ pé mi ò kí ń jẹ́wọ́. Dídà ló dà tọmọ dẹ̀gbẹ́, ẹ̀gbẹ́ kì í ṣe ilé ọmọ.
Ìgbà tí bàbá mi wà láyé, ẹ tó ń rán mi létí ìtàn. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe wá pẹ́ nínú ilé yẹn gan títí báyìí nísìnyí, mi fẹ́ kẹ́ jáde. Ẹ máa kúrò nínú ilé.
Uncle, ẹ ní sùúrù náà. Màmí gbá ní gbogbo yẹn bẹ̀rẹ̀. Kí rent yín due kẹ́ má sọ fún mi. Ah, mi ò like ẹ o. Ẹ dẹ̀ embarrass mi láàrin àdúgbò. Kí gbogbo àwọn èèyàn gbọ́n sí wọn lọ́mọ burúkú lọ́mọ yẹn kò tọ́jú ìyẹ oúnjẹ oúnjẹ gbèsè oúnjẹ ọ̀ṣẹ́. Mi ò like ẹ o. Mi ò like ẹ o. Ẹ fún mi ní details yín. How many months ẹ náà jẹ?
6 months ló máa jẹ́ tí lẹ́sìn.
Kí ló fẹ́ ṣe, Dámiláre? Kí ni o fẹ́ ṣe? O fẹ́ sanwó ilé tí mò ń gbé, tí mò ń sùn, tí mò ń fẹ́lá nínú ibẹ̀. Ìwọ fẹ́ san owó ẹ̀. Tó bá san owó inú ilé mi, màá sọ fún ẹ wípé kó má rà jíjẹ.
Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
Dákun o, rò ó kó tó di pé ó dáwọ́lé.
Try, try.
Dákun o, rò ó kó tó di pé ó ṣe o.
Ó dá mi lójú gbangba gbangba pé èṣù kan ti ń gbénú arábìnrin tó wọlé yìí o.
Torí pé kó má bàa ṣe tán kó dápọ́n.
Wo ìwọ mọ̀ dá mọ̀mọ́ ẹ lóhùn. Polaris Bank dákun bá ń tẹ̀ sójú ẹ̀ 0111.
Torí kó má bàa ṣe tán kó ti kábàámọ̀ bẹnu.
Kí ni ẹ?
Polaris Bank ni mò ń lò sẹ́.
Ohun tá a bá ṣe láyé wa, àṣegbé kankan ò sí níbẹ̀ o. Ìka kan tánà sọ́mọlá kejì, mẹ́rin tó kù tiwa ní ṣe.
Kí ni ká pè lè báyìí nísìnyí torí Ọlọ́run? Ṣé la máa ń ga ju onírìn lọ?
Oko tá a bá sọ̀pẹ́ ni ó sọ fún ni padà o.
Ọ̀dà sẹ́rí tọ́mọ mo ti gbọ́ àjọ wà lẹ́nu ẹ̀.
Tàbí ṣùgbọ́n kan ò sí níbẹ̀, a kò lè sáfojìji ẹni.
Bí mo ṣe ń gbé kalẹ̀, orí pẹpẹ ni màámi bá mi gbé sí. Ọ̀rọ̀ kan ṣoṣo iná ni wọ́n ń tẹnu mọ́. Wọ́n ní àfi kí n gbọ́ràn sáwọn lẹ́nu, kí n ṣe fẹ́ nú àwọn. If not, àwọn ní bá mi ṣe mọ́. Àwọn ní nánú owó mi. Wọ́n ní màá máa ṣe tèmi lọ́tọ̀, àwọn náà máa ṣe tiwọn lọ́tọ̀. Ó sú mi o. Àwọn ọmọ mọ̀ wípé Ọlọ́run á dá wa lóhùn. Yeah. Yẹ̀yẹ́ wa máa padà di ayẹyẹ. I know.
Ọjọ́ wo gan-an ló tó fẹ́ dá wa lóhùn? Torí afẹ́fẹ́ yìí ó ti ń fẹ́ láfẹ̀ẹ́jù, igi oko ti fẹ́ wọ̀. Yeah. Ṣó dìgbà tí ó bá fẹ́ mú ẹ̀mí lọ kí ọ̀nà gangan tó là ní? Torí ó ti sú mi o.
Èmi ló yẹ kí n máa sọ nǹkan tó ń sọ yìí. Mi ò dẹ̀ ever sọ fún ẹ rí wípé ó ti sú mi. Bí ẹkún bá pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Okay.
Baby,
Yes.
mo dẹ̀ rí nǹkan kan.
Kí ni
Mo ń rò pé bóyá kó gbọ́ràn sí mi lẹ́nu kó ṣe fẹ́ nù wọn.
ìfẹ́ inú?
Yeah.
Kí ni ìfẹ́ inú wọn tó fẹ́ kí n ṣe?
Kó lọ wá obìnrin míì fẹ́, of course. Since tó yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, ìyá ẹni dẹ̀ rèé, ọmọ ẹni ni. Understand?
That's not possible. Mi ò lè ever ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ìwọ náà wò, tí n bá gbé irú ìgbésẹ̀ yẹn, ojú wo ló fẹ́ kí èmi àti ẹ fi máa wòra wa?
Kò sí ojú kankan tá a fi máa wúra wa. After all, I gave you that permission to do whatever she desires.
My love, now I'm telling you, I'm not going to do whatever she desires because I know what I want.
Yes, darling.
I know what's good for me. Èmi ni mo fẹ́. And I will never forget the pledge I made to you. For better, for worse. I love you.
I love you.
Ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ fún ọ̀rọ̀ mi. Ọlọ́run bá yín ṣiṣẹ́ yín láṣeyọrí o. Wo rí ní wàn, wo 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 wo, mátíráàsì ni kò kọ́kọ́ bá mi já. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe bá mi gbé wọlé. Mátíráàsì ibi ó ra ìwọ òṣèré lẹ́ẹ̀kan, ẹ̀gbẹ́ yẹn ni kò dà wọlé. Ó yá, ó yá, yá, mátíráàsì ni kò kọ́kọ́ bá mi já. Rọra o, rọra o, rírí wánù má ṣubú o. Má jà díẹ̀ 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 o. Ẹ ẹ
Má bọ̀ wá sáré.
ó yá, ó yá, ó yá, yá, yá. Ó yá, tó fẹ́ fi gbá mi lójú ní rírí wá, tó fẹ́ fi gbá mi lójú.
Wá sọ fún ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ rọra mọ́ mi o. Ẹ rọra mà.
Tani o? Ẹ pẹ̀lẹ́ o, ẹ lẹ́ o, ẹ ra o.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ rọra mà.
Ó yá.
Mọ́mí mò ń kí yín máa ní nìyí.
Ìgbà tó wá jẹ́wọ́ ńkọ́?
Mo pé kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ah, what could be the problem? Tẹ́ fi ń kọ́ ẹrù láti ibì kan sírú bíi ni mò ń wò pé odidi mọ́mí kí ló ṣẹlẹ̀?
Jọ, kí ló kàn ẹ́ ń bẹ̀? Kí ni mo sọ fún ẹ kó ṣẹlẹ̀?
Ẹ kí nǹkan tí mo sọ, mo ní ẹ̀ ń kó ẹrù, ẹ kó sí bọ́ọ̀sì, ẹ̀ ń já bọ́lẹ̀, ẹ̀ ń kó wá sí.
Jọ, kí ló wá kàn ẹ́ ń bẹ̀? Èwo ló ra ẹ́ ń bẹ̀? Kí ló gbé ẹ ṣubú nínú pé mò ń kó ẹrù? Kí ni tiẹ̀?
Ah, ẹ mọ̀ mí mọ́, ẹ mọ̀ mí mọ́ mọ́mí.
Èmi ọ̀rẹ́ ọmọ yín, ọ̀rẹ́ ọmọ yín Dámiláre, ọ̀rẹ́ Dámiláre,
Ìgbà náà wà ńkọ́? Àbọ́lọ́wọ̀n ò fẹ́ dá gbogbo yín láre pọ̀ ni.
ọmọ yín Dámiláre.
Kò kàn mí. Kí ni tó bá wá jọ̀rẹ̀ dá mi láre nǹkan ṣọ́ ń forúkọ tiẹ̀ máa lọ fi gbowó ní báǹkì ni? Àbẹ̀wò ló kàn ìgbàràn mi dẹlẹ́rù. Ohun tí òkàn ẹ ló ń yọjú sí ló ń yẹnu sí, kí ni tiẹ̀ ń bẹ̀?
Mọ́mí, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má bínú. Mi mọ nǹkan tó lè máa bí inú tó fi le tó báyìí. But nǹkan tèmi ń tà láti ṣe ni pé gbogbo ohun tó bá wù kó máa bí inú, bóyá èmi ni mo ṣẹ̀yìn tẹ́lẹ̀ àbí Dámiláre tó jọmọ yín, ẹ má bínú.
Ẹ jọ̀ wọ́n abẹ́ ẹlẹ́bẹ̀ yà. O máa rọrùn ẹ̀bẹ̀ torí mi kọ lẹ́tà sí ẹ wípé o ṣẹ̀ mí. Àbí mo kọ lẹ́tà sí ẹ pé Dámiláre ṣẹ̀ mí ni? Ẹ kí ni tiẹ̀? O dẹ̀ lọ́ ń lọ ẹ. Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ ẹrù síbí tó bá bà wọ́n wá kó pàkọ́ wọn lọ síbì kan. Ó yá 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 jáde. Èyí tó bá wù ẹ tó bá kàn ẹnu ẹ kó wá bá mi dá sí. Ẹ kó tẹ̀yìn yẹn náà bó lẹ̀. Wọ́n ẹ bá ẹ wọ́ wèrè owó nọ́mbà wọ́n bá bí ìyá láyé ẹ̀ rè lọ sọ fún Dámiláre wípé ibi tí mo kó wá nì. Ó kú mọ̀ mí, Dámiláre gan mọ̀ mí. Wọ́n màá bẹ kúrú màá bẹ dọ́gba ni. Tó bá sọ fún ohun tí mo máa fojú ẹ̀ wọ̀n tí bá kúrú pẹ̀lú ẹ báyìí màá tún máa ga pẹ̀lú ẹ ní bó ṣe nà gbọ̀ngbọ̀rọ̀ yìí náà ni màá ti ta. Sọ fún ó yìí lọ kí ló ń dúró dè? Ẹ òtún yìí ń kà òun kà màá da omi ilé ẹ lórí gbogbo ọkọ ẹni máa wẹ̀ kókó pàǹtí àti pàgolo ìyẹn kó gbé kóńbí ó ìṣí ni mọ̀ yìí tó kàn bẹ́ẹ̀ ó tún paná mi ò gbọ́ Ọlọ́run yẹ tó ṣí kọ̀.
Ẹ ló Dámiláre, ibo ló wà ń sìn? Jọ, mo fẹ́ kó wá bá mi lé sìn. Jọ wá bá mi lé sìn, mo rí nǹkan tó yà mí lẹ́nu ni màá bọ̀ lé sìn. Má lọ mi lọ fún un, mo ní mo rí nǹkan tó yà mí lẹ́nu sìn, má bọ̀ ńlé. Ah, okay.
Family house wọn ló ti rí wọn yẹn.
Really?
Yeah.
Bọ́ kí ló ń ṣẹlẹ̀? Kí ló lè fa tó máa kẹ́rù kúrò nínú ilé tó ń gbé tó máa lọ sí family house wọn?
Can you imagine?
Imagine what?
Ọ̀rọ̀ ríràn, ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ sétí.
Dáre, Dáre, ó ti bẹ̀rẹ̀ kí èèyàn máa sọ̀rọ̀ kó má máa sọ̀rọ̀ tán fún èèyàn. Mi ò understand nǹkan tó ń sọ. Ṣé ọ̀rọ̀ tèmi ń sọ lọ̀rọ̀ rírùn ni? Àbí wọ́n kẹ́rù kúrò bẹ́ẹ̀ wọ́n lọ sí family house wọn? Àbí nǹkan míì wà ńbẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ìdójútì ńlá lélẹ́yìn náà. Wọ́n tún bá wọn jà sí fóòmù. Gbé fóòmù yẹn wá! Gbé fóòmù yẹn wá!
Báwo Bánjí ò kí ń ṣe àlejò mi. Kò sí nǹkan tí ẹ̀ka máa fi pamọ́. Ṣé wọn kíbi tí wọ́n ti ń gbé yẹn wọ́n rẹ̀ ń tẹ́ ni?
Mo mọ̀nà ó sọ fún mi tẹ́lẹ̀ nígbà tí ti bí ìṣẹ̀lẹ̀.
Ó ṣe gan. Mo délé wọ́n jù ẹni mo ráwọn àti láńlọ tó ń pariwo léra wọn lórí kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀. Wọ́n ní ẹ wọ́n jẹ́wọ́ ní oṣù 6 báwo. Kí n dẹ̀ sanwó kí n transfer sí láńlọ́ọ̀dù ni màmí bẹ̀rẹ̀ sí ní ṣépè. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè bẹ̀rẹ̀ tèmi bá fọwọ́ ara mi san owó yẹn ẹ̀mí ò ní rájé jẹun kíní kan ṣẹlẹ̀. I'm telling you.
Wọ́n sọ̀rọ̀ tó yẹn fún ẹ.
Wọ́n ṣẹ́ ìpè gidi ni o.
Wọ́n lò ní rágí jẹun. No, no, no. Jẹ́ ká fi yẹn lẹ̀. Wọ́n lè sọ ètò jù bẹ́ẹ̀ lọ torí èyí tó tiẹ̀ wọ́ọ̀tì jù ẹ lọ wọ́n sọ lẹ́yìn bọ̀ máa tó débẹ̀ jẹ́ àfihàn lẹ̀ lọ. But wọ́n ní ọ̀rọ̀ kì í ṣe tọ̀rọ̀ yẹn kí èèyàn má mọ̀ dá. Níbi tọ́rọ̀ èdè ṣé kìí ṣe pé wọ́n ti ń bí eléèrè owó yẹn tẹ́lẹ̀ tó ò fún wọn lówó yẹn tó jẹ́ pé nígbà tó owó yẹn accumulate tó bí abi 6 months yẹn ló ṣe fẹ́ wá san.
Bánjí kò bá má jẹ́wọ́. Ó mọ̀ mi lẹ́nu kó tó dáná náà. Báwo ni mo ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn fún mọ́mísí? Ó yẹ kó mọ kí mi ò kí ń fọ̀rọ̀ wọn ṣeré náà kó tó bẹ̀rẹ̀ ní báyìí mo ti fún wọn. Wọn ò lókè mi lẹ́yìn ọ̀run náà.
Ẹ kí ló wá lè fa tí gbogbo ẹ̀ wá fi títọ́ tó ṣáájú èpè yẹn fún ẹ?
Ó ṣe o. Lórí ọ̀rọ̀ ọlọ́mọdé yìí ni o. Ṣe lọ ní pẹpẹ sí o tèmi ò bá bímọ káwọn fọwọ́ ara wọn gbọ́mọ mi jó o kíní kan o àwọn fẹ́ bá mi ṣe mọ́ kí n má fún àwọn lówó kí n má fún àwọn lẹ́nìtìn. Ṣé mi lọ́lọ́run tó ń ṣọmọ ni?
Ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ náà ṣe ṣépè yẹn fún ẹ.
I'm telling you.
Ah, there is more to it o. Kò lè jẹ́ ẹ̀ nìkan. Nítorí mi ò mọjọ́ tó fẹ́ fún obìnrin kan lóyún, mi ò mọ̀gbà tóbìnrin yẹn tó máa lóyún yẹn, tóyún yẹn máa yọ táwọn èèyàn máa rí. Mi ò mọ̀gbà tó máa bí. Tó wá ti torí ẹ̀ tó ń bínú sẹ́ tó láwọn ò fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ta ló fẹ́ bá wọn sọ̀rọ̀ sí? Ta ló fẹ́ bí wọ́n lè rí gbogbo eléyìí?
Ó sú mi o. Ó sú mi o.
Ah, tó bá rí bọ́n yẹ̀yẹ́ mi lé ní inú wọ́n embarrass mi gan ni o. Ọlọ́run ló jẹ́ kó jẹ́ pé mo gbé mọ́tò lọ ni tí ò ṣe wípé mo wọ ọ̀kadà pé bí mo bọ́lẹ̀ lórí ọ̀kadà pé kí n bá màmí sọ̀rọ̀. Wọ́n á ti yẹ̀yẹ́ mi jù. Èdè náà jẹ́ kí n mọ̀. Àṣé mi mọ̀ kí 6.7 ni mí.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Your 5 point kí ni o?
5.9.
Really? Mo dẹ̀ ní mọ́mí ẹ jẹ́ kí n mọ̀ pé 6.7 ni mí. O tún béèrè lọ́wọ́ mi kékeré ìtumọ̀ yẹn. So mọ̀ nǹkan tí mò ń sọ. So n believe mọ́mí ẹ pé lóòótọ́ lóòótọ́ mo gùn tó level yẹn àbí? Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn?
Bánjí, kí ni kí n ṣe?
Má bi mí léèrè kí nǹkan tó máa ṣe. Thank God pé o ti mọ ibi tí mọ́mí ẹ wà ń sìn. Then go to her. Lọ bí wọ́n léèrè kó tètè sort it out. Tó o bá tètè yanjú ẹ̀, ọ̀tọ̀ nìkan táwọn èèyàn wọn máa pè é. Àfọ́mọ́ kẹ́rù kú ònú lé kan wọn lọ sí family house wọn. And then you stand there asking me kí nìkan tó máa ṣe báyìí sìn. Ṣé bó ti pè mí 6.7?
Bánjí, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́? Nǹkan tá à máa pè ẹ́ lórí fún wa.
5.9, 5.9. Tó o bá tètè hack lórí ẹ̀, àwọn èèyàn sọ ẹ́ di nǹkan mi o. Mi ò lè sọ lójú ẹ̀ ní mọ́mí ẹ ti burú jù. Kí ló dé? Wọ́n ṣépè fẹ́mi àti ẹ o, wọ́n lọ́lọ́run ò ní fire fún wa. Tí 5.9 ẹ má lọ di 5.2, wọ́n á máa kúrú wá ní àdẹ̀nímọ̀ tó fà á.
Ah ah. Ah ah. Ó tọ́ màá ní. Mọ́mi,
Ẹ Dámiláre,
kí ló dé tẹ̀ ṣe ń ṣe báyìí náà? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Ṣé ti ọ̀wọ́n epo ni àbí ti àìrówó rà? Kí n sanwó rent yín fún landlord, ẹ̀ ń fapá jánu. Ẹ wá ń kó wá sí family house yín. Ilé bàbá yín.
ṣé bí lè bàbá mi? Èmi mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Torí ẹ̀ mo ṣe lé tẹ́nàntì mi tó wà ń bẹ̀ jáde. Torí pé a kì í gbà kàtà lọ́wọ́ àkìtì. Ẹnì kan ò lè gba ilé bàbá mi lọ́wọ́ mi. Ilé bàbá tèmi ni mo kó wá, kò ṣe nǹkan kan.
Mami, nǹkan tẹ̀ ń ṣe fún mi yóò dáa o.
Mo mọ̀, mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ kí n tó ṣe fún ẹ.
Kò dáa o.
Ṣùgbọ́n àìdá tí wọ́n ń ṣe fún mi, ó pọ̀ ju ìtẹ̀mí ṣe fún ẹ lọ.
Àìdá. Àìdá wo ni mo ṣe fún yín?
Ó ṣe àìdá fún mi. Mo sọ fún ẹ wípé mo fẹ́ rí ọmọ ọmọ mi. Ṣó dìgbà tí n bá kú kí n tó rọmọ ọmọ mi ni? Mo sọ fún ẹ, mo ní ìyàwó tó gbé ilé ò lè bímọ, bọ́ síta. Tó o bá bọ́ síta, wàá rí ọmọ alálùbáríkà tí ọmọ pọ̀ lára ẹ̀ tó máa bímọ fún ẹ. Ó takú. Ó dìgbà tí n bá rí ọmọ ẹ báyìí tí mo gbé, tí mo ní ọmọ Dámiláre ni mo gbé dání, kínú mi tó yọ sí ẹ.
Màmá mi, ẹ̀yin lẹ bí mi o. Gbogbo àwọn ẹ̀kọ́ tí mo dẹ̀ bá lọ́wọ́ yín náà nígbà yẹn ni pé kò sí nǹkan tí ẹ̀dá ṣe nílé ayé tí ò sí mọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ọba ló ń ṣe ọmọ. Àwa ẹ̀dá kan ń gbìyànjú.
Ìwọ kọ́ ló máa sọ yẹn fún mi. Pọ́lọ́run ló ń ṣọmọ. Mo sọ fún ẹ wípé akọ ajá lèyí tó gbé sínú ilé. Bọ́ síta kó lọ mú ọmọ alálùbáríkà, ọmọ tọmọ pọ̀ lára wọn, àwọn ọmọ olóríire, kó fẹ́ sínú ilé, kó bímọ fún ẹ, ó kọ̀ ó ní rárá.
Mami, I won't take that from you. Ẹ yé pé ìyàwó mi ní akọ ajá mọ́. Ẹ má pè ní akọ ajá. Bẹ́ẹ̀ ṣe bí mi ni wọ́n ṣe bí òun náà nílé wọn. Tó bá jẹ́ pọ̀ mọ́ yín obìnrin níṣẹ́ máa pé lákọ ajá.
Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Ṣé gbọ́ bó ṣe ń sọ̀rọ̀? Ìyàwó nìyẹn àbí sunwó ná? Ìyàwó ẹ̀ dàbí orógbó ni, apá kò láwẹ́, atúnjẹ́ òǹkorò, atúmúgi àkìbọná, wọ́n tún léèwọ̀ ni. Kí wá ní kókó ẹ̀? Wo ẹni tó ṣèké fún ẹ pé mo ti kó wá síbí tó fi tẹ̀lé mi débì. Mo mọ̀ níjọ́ tí mo bá pàdé ẹ, ohun tí máa bá pò ó mọ̀ ìyá tó ní. Àmọ́ wọ̀ má jẹ́ n rí ẹsẹ̀ ń bí báyìí mọ́. Níjọ́ tí bá tún rí ẹsẹ̀ ní ẹnu ọ̀nà yìí, wàá rí ohun tí wàá ṣe fún ẹjọ́ náà. Má jẹ́ n rẹ́sẹ̀ ń bí mọ́. Tí bá rẹ́sẹ̀ ń bí, èpè tí bá ṣẹ́ fún ẹ báyìí, ó máa mú ẹni. Àfi tó bá dùn mí nínú.
Dákun o, rò ó kó tó di pé ó dáwọ́lé. Dákun o, rò ó.
Òótọ́ ọ̀rọ̀, ó máa ń dàbí ìsọkúsọ ni. Bábíamọ gidi ṣe máa ń ṣe, wọ́n ní mọ́mì ṣe ṣe yẹn. Ó dẹ̀ mọ̀ pé wọ́n nìkan ni lọ́wọ́ wọn. Ológun náà kan ni wọ́n. Ẹ̀rù àti ṣeré létí odò ló ń bà wọ́n. I think she's right.
Meaning?
Kó o ṣe nǹkan tí wọ́n fẹ́, of course. Torí àwọn àgbà náà ló sọ pé orí ọmọ ló ń pọnmọ wáyé.
Irú ọ̀rọ̀ rírùn wo ló ń sọ lẹ́nu yìí? Mo ti sọ fún ẹ, for better for worse, èmi àti ẹ jọ ṣe. Mi ò lè fẹ́ ìyàwó mi mọ́.
Nísù, ṣe bẹ́ẹ̀ ni mo mọ ojú sísọ òkun. Tí mi ò bá tú, ta ló tún fẹ́ tú? Do what your mom says.
I'm sorry. I can never be a polygamist. Never.
Wọ́n tún mú wọn tún dá mi Lójú ni pé tí àgbàlagbà bá jókòó bá ṣe jọ jókòó yìí, nǹkan tó bá ń rí, kò sí bí ọmọdé ṣe lè gun òkè tó ojú ẹ̀ ò lè tó. Sọ mọ́ mi mọ nǹkan tó ń sọ lásìkò yìí, èmi ò wá ní kó gbọ́rọ̀ sí wọn lẹ́nu, ṣe nǹkan tó sọ. Ṣe ẹ ṣe nǹkan tó wí. Kí ló ń sọ ìdarí? A kì í ṣe ọmọdé mọ̀nà. Mọ́mí ò dẹ̀ lè tiẹ̀ sí gbówó ọmọ tó ń sọ náà. Thank God pé àwọn fún ara wọn ni wọ́n suggest ẹ̀. Kì í ṣe wọ́n ló lọ gbé obìnrin kan wá láti ta kó sọ kó fẹ́ ní second wife. Kó wá bá wọn sì ṣẹ̀ṣẹ̀ wá plead fún wọn pé ẹjọ́ mọ́mí, ẹ jẹ́ kí n fẹ́ yàwó kejì nítorí nǹkan tó wà lẹ̀. Wọ́n ti rí situation tó wà lẹ̀, wọ́n mọ nǹkan tó ń go through, wọ́n mọ nǹkan tó wà lẹ̀. Torí ẹ̀ ni wọ́n ṣe sọ pé kó lọ fẹ́ yàwó mi. And your wife, she's in support of this. Ìgbà tó ti lè gbà, tí mọ́mí ẹ ti gbà, so problem wo ló ní? Then go ahead. Tó bá di September 6, kí ló máa pé? Kí ni ẹ jẹ́? Ó bá ẹlẹ́rù wò lè sọ. Èmi tí mo jọ̀rẹ́ ẹ̀, mo ti lọ́mọ méjì. Àtọmọ àtìyàwó mi wà South Africa. Àlejò máa ṣe àjọ máa ṣe fàájì kiri ni o. Òótọ́ ọ̀rọ̀ ni mo bẹ́ sọ yẹn o.
Bánjí.
Mo ń gbọ́ o.
Ok, tí bá tiẹ̀ ní mo fẹ́ ṣe nǹkan tẹ́ ẹ̀ sọ pé kí n ṣe, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé at my age mo ṣe máa wá ọmọ kan kiri ńsìn tí mo ṣe máa study ìwà ẹ̀ kí n mọ bí ọmọ gidi time ti lọ. And ó dẹ̀ mọ̀ mi ò kí ń kọ́ ọ̀rẹ́ obìnrin lọ títí bẹ́ẹ̀.
Àwọn nǹkan tí mo love nínú ẹ̀, o máa ń béèrè béèrè, ọ̀ nínú béèrè yẹn o máa ti dáhùn ẹ̀. Answer wà nínú question tó máa ń sọ béèrè lọ́wọ́ mi, ọ̀ tó kì í ráyè identify ẹ̀ rárá. Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, o ní ibo ni kí n ti bẹ̀rẹ̀. Èmi á wá sọ fún ẹ pé ibi tó parí ẹ̀ sí, ibẹ̀ ni kò ti bẹ̀rẹ̀. Tèmi nǹkan.
Tèmi. Ó gbàgbé Tèmi, Tèmi ti wà l'Amẹ́ríkà now. The last time Tèmi àti ẹ̀sọ́ ṣe ló fi ń yé mi pé òun wà Naija mọ́ ìlú ìtìsó òun òkè nìkan kìnìkan o.
Kí ló fà á tó fi lọ sí Amẹ́ríkà? Ìwọ ló fà á náà.
Èmi báwo?
Ìwọ ló lé ọmọ yẹn kúrò ní country lọ sí Amẹ́ríkà. Ẹjọ́ ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ṣe yẹn látọjọ́ ẹ̀. Mi tiẹ̀ mọ reason tó fi jẹ́ kọ́mọ yẹn gangan ló fẹ́. Ah, no, mi ò blame ẹ kó fẹ́ lady tó fẹ́ o, mi ò blame ẹ kó fẹ́ yàwó ẹ. Ọmọ ń wò pé kí ló fà á tó fi fọmọ yẹn. Ah, tó bá jẹ́ mi ńkọ́, wọ́n lè lémi náà wálé mọ́. Ìdójútì ńlá ni náà. Ọmọ wa ń bí ò bá sọ̀rọ̀ ò ṣe kankan, ó wá ló lọ sọ́hùn. Pé padà bá sọ ọkùnrin ní ẹ́, ìwọ ló mọ bó ṣe máa wọlé, ìwọ ló mọ bó tó ti máa bẹ̀rẹ̀.
Níbi tán bá bá ẹ dé, ìwọ nìkan ni ó kù o.
Ọmọ yìí bẹ́tà ju gbogbo ẹni ọmọ tó bá bílẹ̀ pé wà ń tà ń sìn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dààmú lé lórí lọ.
Bí wọ́n bá ti bá ẹ dá,
Yorùbá ti sọ, wọ́n dẹ̀ ti sọ tán, wọ́n ní èṣù tá a mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì sí lọ. Tèmi ò dẹ̀ kì í ṣe èṣù, áńgẹ́lì ló jẹ́ fún ẹ.
wọn ò ní bá ẹ jẹ́ níbẹ̀ o. Ìwọ ni kò fura.
Fẹ́ o.
It's a lie. Dámiláre, o rántí mi lénìí àbí?
It's a true. Báwo ni Tèmilọ́lá? Àbí wọ́n ní tí Mohammed ò bá lọ bókè, òkè àṣà lọ bá Mohammed. So wa okay.
Mo kú bínú sí ẹ. Gbà tó ò rántí wa mọ́, torí pé o ti marry nsìn, ò wá rántí mi mọ́. O ti gbàgbé pé àwa kan ló mọ̀ kó tó marry. Anyway, mi ò bínú o. A dúpẹ́ fọ́lọ́run ṣá.
Kò rí bẹ́ẹ̀ o, Tèmilọ́lá. Well, ṣáà má bínú. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. A máa sọ yẹn later.
No problem. Báwo ni everything? Iṣẹ́ ńkọ́? Family náà ńkọ́?
Wá, a dúpẹ́ fọlọ́run. Iṣẹ́ wa, family wa. Ìwọ kọ́ iṣẹ́ nǹkan, ọkọ ẹ̀ náà kọ́ lọ.
Ah, ọkọ ló béèrè bẹ́ẹ̀ yẹn ṣá. Ìgbà wo ni mo débì báyìí ná? Lẹ́nu ìgbà wo sígbà wo? Ṣé wọ́n máa ń fọkọ pàdé èèyàn ní airport ni?
Irọ́ o. So ò tí marry. Ah, mo rò bó ní ọkùnrin kan tó promise ẹni marriage ó ṣe travel out ń gbà yẹn.
Oh, I'm lonely in here o.
Really? Ẹ á jẹ́ pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ nìyẹn o.
You don't mean it. Anyway, I'm happy to hear from you.
Well, same here. I've really missed you. Seriously.
You won't miss me. Please don't start that at all. Má jẹ́ kí n máa ní throwback thought o.
Kò sígbà tó ní throwback thoughts. So, when are you coming to Nigeria? Kí mi àti ẹ lè discuss relationship wa.
Relationship.
Yeah. Tèmilọ́lá, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbáradì láti padà wá sí Nigeria because I'm ready to take care of my wife.
Dámiláre. Are you for real?
Yes.
My darling. What's up,
Yeah, I'm good.
So, I don't know what about.
Well, by Tuesday after work, my duty.
So, èmi nìkan mo máa wà nínú ilé ní gbogbo táìmù yìí títí di ọjọ́ Tuesday. Huh.
My love, calm down. Tí n bá ti make everything official and saying, gbogbo eléyìí máa stop. Then you will have me all to yourself.
I pray.
You know I love you.
I love you too. But, baby, àti ẹsẹ̀ kan bọ́ odò. Ọ̀ní tí ń fà á. Ojú wo náà la bẹ̀rẹ̀ ẹ̀sìn tó ti ń dágbére ọjọ́ 4 fún mi. Bẹ́ẹ̀ ọ̀tọ̀ nìkan tó sọ fún mi kó tó di pé mo wá sí Nàìjíríà o. Tó bá ti mọ̀ wípé kò ní work, please tell me and let me go back to where I come from.
Calm down.
What is it?
Calm down. Slow and steady wins the race. Ìwọ kò fọkàn ẹ balẹ̀.
Let's go.
I love you.
I love it. So, my darling, you want to start going out?
Yeah, so I have to go now.
Baby, wait, wait. Bá mi pe Uncle Banji, mo fẹ́ kí wọn. You know it's been a long time I talked to him.
Ìwà tí Banji. Banjo, what's up? Ṣé wàá okay? Tèmilọ́lá ló fẹ́ kí ẹ.
Uncle Banji. Hello, sir.
Tèmilọ́lá. Báwo ni?
Mo wà okay, sir.
Ṣé o ṣáà gbádùn Nàìjíríà tiwa ìṣá?
Ẹ wo, a dúpẹ́ fọ́lọ́run. Uncle Banji, ọjọ́ òní mo máa rí yín sìn.
Ah, ríra báwo tún nìyẹn? Ó yẹ ká ríra rọ̀lẹ́ yìí.
Ọ̀rọ̀ rẹ yín mo fẹ́ sọ fún yín. Ó wà bí ó dẹ̀ ti ń lọ sìn. Ó ń sọ fẹ́mi pé ó tún di Tuesday kí n tó rí. Ọ̀rọ̀ Dámiláre ti sú mi. Bí mo ṣe wà yìí, mi ò fẹ́ ìfẹ́ ìkọ̀kọ̀ mọ́. Tí ò bá ní work, kí Dámiláre sọ fún mi kí n padà síbi tí mo ti wá.
No, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mo gbọ́ nǹkan tó sọ, mo gbọ́. Ibo ló wà? Ìjọba gbé fún jọ.
Gbà fún un.
Banji, what's up?
Ah, ọ̀gá, ẹ pẹ̀lẹ́ sà. Kí ló ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ sà? Bó lẹ́ ń lọ sà?
O má dá lóhùn, ṣó mọ ọ̀rọ̀ àwọn obìnrin náà. Ìjẹta tó ti délé mi àti ẹtìjọ wà lótẹ́ẹ̀l, a ṣẹ̀ wọlé láàárọ̀ yìí ni. Kí n kàn sáré lọ mú one or two things tó ní kinní kan. Ṣé mi ò try ni?
Oh, try. Oh, try láàrin mi àti oh, try.
Ah ah, mi ò try, nǹkan tí wọ́n náà máa sọ nìyẹn.
Ṣé mi ò sì speak àṣà? Oh, try. Ah, ó yẹ kó mọ nǹkan tó máa ṣe, ó máa parọ́ nínú àwọn ṣé bí lọ́lọ́kùnrin pa. Ọmọ ta ti ń wá láti jọ òṣèjà wa dé. Ìwọ mọ̀ kójoojúmọ́ la ní ìdí ẹ̀rí. Wàá wà ń bẹ lọ́jọ́ 3, ó sọ pé ṣe o try, o try báwo ni? Ta ló bá wà lọ́dọ̀ ẹ̀ fún oṣù kan?
Ẹ mo mọ̀ pé ó need attention, but wọ́n náà mọ bó ṣe ń lọ náà.
Wàá sọ pé o fẹ́ travel out now. Wàá dẹ̀ wá bí kan tẹ́jọ́ máa wà. Irú ibi tó wà ẹ̀ ń sìn, gbogbo èrò ọkàn wa máa rò pé London ló wà ní àbíbí kan. Ìgbà mìíràn la máa fi ṣe line, tá máa roam, tá máa ṣe everything sìn. Kò make sense nǹkan tó ń ṣe yìí o. Ó máa parọ́ fún náà ní sọ pé a fẹ́ gbé jáde nírọ̀lẹ́ yìí. Sọ pé à ń bọ̀, mò ń bọ̀ lọ́dọ̀ yín sá máa gbé jáde. Ó máa parọ́ fún mi.
Alright, máa pè ẹ́. Ó ṣe gan.
Bẹ́tà, má gbé fún un.
Wọn ò ní bàjẹ́ níbẹ̀.
Tèmi má dá lóhùn jàre. Ibi kan tájọ fẹ́ lọ tẹ́lẹ̀ lòun try láti fẹ́ yẹ fún bọ̀, mo sọ fún sí bá lọ́mọ.
Ìwọ ni kò fura.
Àá máa wà lọ́dọ̀ odidi oṣù 2.
Ìpàǹṣà rẹ̀ máa já
2 months àjọ wà lọ́dọ̀ ẹ̀, àwọn àjọ máa ṣeré. Kò sí jẹ́ kò sẹ́ni tì. Okay dear.
Torí pé ajẹ́gbodò ni wọ́n tí wọ́n wẹ́ ní kúnra.
Yeah. Okay, màá rí ẹ̀rọ lẹ̀. Lọ́dọ̀.
Torí pé ẹni tí tiẹ̀ ti bàjẹ́ ń wẹ́ ní kúnra o.
Alright, I'll see you later, okay? Alright, darling, I'll miss you.
I miss you too.
Wọ́n bá nìtàn kò pé kí wọ́n má pa ni.
Drive safe. Careful, my love.
Wọ́n bí ní ayé kò pé kí wọ́n má.
Baby!
Hey, darling. Welcome.
Yeah.
Pẹ̀lẹ́. Láti Friday.
Yeah.
Ah, ó ti máa rẹ̀ gan. Báwo ni meeting?
Very long and stressful.
Ìyá, kò ọ̀rọ̀ ajé, mo tètè rí lójú ẹ̀.
Darling. Yeah, I'm so tired.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yeah.
Pẹ̀lẹ́. Ah, má sùn jókòó, baby. Wọ́n lọ ṣáwà wọ́n tó yẹ kó ti máa rẹ̀. Kó tó ṣe tán máa bẹ́ẹ̀ set table.
Tàbí ṣùgbọ́n kan ò sí
Alright, ṣé gan.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Thank you, darling.
níbẹ̀, a kò lè sáfojìjí ẹni. Torí pé ìtànjẹ kan kò sí nínú fọ́tò, bó bá ti dúró ló máa bára rẹ̀. Ó yá dákun o.
Madam Sherry, ó lé oníjà àgbà kó má ṣe lójú fèrè. Ta ni ẹni tẹ́ fura sí? Àbẹ́yàn tẹ́ bá da business pọ̀? Because káwọn olè yẹn tó wá lè jà lọ́sàn-án gangan. Á jẹ́ pé èèyàn kan wà tó mọ movement yín.
Kò sí èèyàn kankan tí èmi àti ẹ̀ jọ dá business pọ̀. Àti pé jẹ́jẹ́ mi ni mo máa ń lọ. Mi ò kí ń báyàn jà. In fact, mo ṣẹ̀ dé láti ìlú òyìnbó 4 days ago ni. Hòtẹ́ẹ̀lì ni mo dẹ̀ lodge sí. Àná yìí ni mo padà sílé.
Ta ni ẹni tó mọ̀ pé ti dé sílé?
Ah, Dámiláre nìkan ló mọ̀ pé mo ti dé. Even àwọn parents mi gan mọ̀ pé mo ti dé.
So nǹkan tí ẹ̀ ń try láti sọ ni pé there is one Damilare somewhere that came to your house that same day.
Ah, kò kàn ń ṣe pé ó wá lásán o. Ọkọ mi lẹni tí à ń sọ yìí.
Oh.
Òun ló wá pick mi ní airport. A dẹ̀ jọ lodge sí hotel ní láti Friday títí di Sunday. Àná ni mo ṣẹ̀ padà sílé. But Dámiláre ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi.
Madam ẹni sùúrù. Ṣé Damilare yẹn ọkọ yín ni, right?
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ jọ ń gbé níbí báyìí ni?
Actually, a jọ gbé because ó ní ìyàwó mi, but àtìgbà tí mo ti dé, èmi àti ẹ̀ la jọ wà.
Oh.
Like, he has been with me since I've been around. But one thing I know for sure ni pé Dámiláre ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Madam, ẹni sùúrù. Gẹ́gẹ́ bí agbófinró àti pé gẹ́gẹ́ bí iṣẹ́ tàwa, àwa máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò because we can't leave any stone unturned. Because àwọn nìkan la mọ̀ tó mọ movement yín. Do you understand? So tá a bá investigate, tá a bá béèrè questions lọ́wọ́ wọn. So information tí àwọn bá fún wa, òun ló lè lead wa fún any breakthrough lórí investigation yìí.
Okay, mo ti gbọ́ yín.
Madam, ẹ ṣé gan. Thank you so much for your time. Tá a bá ní any further information, a máa kàn sí yín.
Okay, sir.
Thank you for your time.
Ẹ ṣeun gan ni.
Yeah.
Ẹ ṣeun gan ni.
Yeah, exactly. No, kò really sí anybody tó wá síbẹ̀ as at the time táwọn guys yẹn wá, wọ́n kò sọ bí gbogbo àwọn documents yẹn. No. No, you can't approve it, definitely. Mm. Ah, ó mọ àwọn guys yẹn na àwọn Bakers and Deloitte. You remember the last time that gbé contract fún bọ́ ìṣe yamayama náà nìyẹn? Yeah. Okay. And you just forward me the necessary documents and all that. I'm minute to rest. I don't know. Yeah, hold on. Come in. Just a minute on all the documents and everything. Tó bá ti minute sí. Jẹ́ ìpè padà.
Good afternoon.
Good afternoon.
Are you Damilare Oyedepo?
Yes, I am Damilare Oyedepo. How may I help you?
From State CID, sir.
Kí ló ṣẹlẹ̀?
Afẹ́rí lágọ̀ọ́ wa ni.
Darling, what happened? What's going on? Ọlọ́pàá kò.
Kò yé mi náà bó ṣe wọlé sí ni ọ̀tún ní kí n tẹ̀lé àwọn dé station wọn.
Ẹ jọ̀ọ́, kí lọkọ mi ṣe, kí ló ṣẹlẹ̀?
No time for that. Ẹ bá dé station, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Let's go.
No, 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 no. At least ẹ máa fún wa ní clue now.
Tó bá dé station, ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Darling, hold on. What are we going to do? Kí la fẹ́ ṣe báyìí?
I have to go with them.
Ah, in that case, okay. Oh, ní dá lọ. I have to go with you. Let me get my bag, please. Please.
Mr. Damilare, níbo lẹ wà ní ọjọ́ Friday títí di àárọ̀ Sunday?
Friday, di àárọ̀ Sunday. I went for a business meeting with some of my business partners.
Exactly. Torí ìrọ̀lẹ́ Sunday ẹ ló padà wọlé.
Madam, ẹ ṣé gan. Mr. Damilare, we are just having a mere conversation. Ṣé you understand? So, and I'm trying to be civil. Are you sure pé nǹkan tẹ́ ń sọ fún mi òótọ́ ni?
Kí lẹ mí pé am I sure? So ẹ fẹ́ sọ fún mi pé dúró mi mú ìdàgbà tó èmi ń ṣarán. Mi ò mọ nǹkan tí mò ń sọ.
I said I went for a business meeting with some of my business partners. Ah, ẹ̀dẹ̀ ní ṣe mo ṣọ́ nǹkan tí mo sọ, kí nìyẹn mean? Ah.
Ẹ kú ìjókòó, ọ́fíìsà.
Sorry.
Ó ní kí wọ́n á yọjú sí i.
Ẹ káàsán, ṣé wàá okay sí?
Like I was saying, I'm trying to be civil, and this is just a mere conversation. So, mo tún máa béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí for the last time. Where were you láti ọjọ́ Friday títí di àárọ̀ Sunday?
Ọlọ́pàá, ṣebí this same thing ló ti ń repeat látẹ̀kọ́. Ó lóun lọ fún business meeting. Àbí?
Ẹ madam, èmi understand yín. Ẹ kò jẹ́ kó dá mi lóhùn, ṣé gbọ́.
Inspector, actually, meeting náà ni mo lọ fún, but Classic Hotel ni mo wà láti Friday days Sunday morning.
Okay, Mr. Damilare, ìgbà wo lẹ kúrò lótẹ̀l?
Àárọ̀ Sunday.
Àárọ̀ Sunday.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àti ta lẹ jọ wà lótẹ̀l yẹn?
Èmi àti Tèmilọ́lá.
What? Dámiláre. Ṣebí business meeting ló sọ fún mi pé òun lọ. Was that actually your business meeting? Ìwọ ń fi ọ̀bẹ yìí jẹ mí níṣu Dámiláre. Níwọ, ah, ayé mi. Níwọ Dámiláre. Ayé ẹ̀yin ọkùnrin ti wá ń jẹgẹjẹ kó ti bàjẹ́ finally. Ìwọ ń fún lèmi sílé àbí? I am highly disappointed in you. Ojú gbá mi tì fún ẹ. I am out of here. Ẹ̀yin olójú kòkòrò. Oníranù játijàti.
Dámiláre, I'm sorry. Kò ń ṣe pé mo mí láti ọ̀tẹ̀ àbí láti dalé ẹ̀rú. Àwọn ọlọ́pàá náà insist pé àwọn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ torí àwọn olè wá rob mi láàárọ̀ yẹn.
Olè
Yes, of course.
robbed you?
Yes. Wọ́n kó àwọn jewelries mi lọ. Even my money àti travelling documents mi.
Oh my God.
Téèyàn ló sọ fún mi pé ọkọ mi ń yan àlè. Wàláì mi ò ní believe rárá. Ìyẹn ni pé Dámiláre ti ń mú mi nígan láti yọ ọjọ́ yìí ni. He's been taking me for granted. He takes me for a fool. Ọ̀rẹ́ mi.
Bísóyè, Bísóyè, a ní kó ní sùúrù. Okùn kí wó ru káwa ruru. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọbẹ̀ gbóná ni. Ó dẹ̀ ní sùúrù gan. Ok, police station wo ni kò Dámiláre wà báyìí?
Jọ̀ọ́ lọ. Wàhálà tí ẹ nìyẹn. That is his own cup of tea. Nǹkan tójú ẹ wá, òun lójú ẹ ti rí yẹn. Ó yan ẹlẹ́dàá mi jẹ. Ọ̀rẹ́ mi, ó yan ẹlẹ́dàá mi jẹ.
Problem tí máa ní pẹ̀lú ẹni pé kò kí máa ní sùúrù.
Ó yan ẹlẹ́dàá mi jẹ ni.
Pẹ̀lẹ́. Fóònù náà ń pè é náà.
Please, I'm not just in the mood. I'm not interested.
Tí ẹ ṣì gbé náà kó gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Mo ní mi ò ní interest.
Ara nǹkan tí mi sọ fún náà ló ní sùúrù.
Ah.
Sùúrù dẹ̀ máa ń tún nǹkan ṣe ni. Kí ló máa ṣe ẹ náà? Kí ló máa ṣe? Ó ní problem pé òkè máa ní sùúrù. Kí ló ń kọ̀ tẹ̀ fún?
Mo fẹ́ jẹ́ mi ní ṣu. You have no idea. You have no clue bóyá máa ń rí.
Tí máa ní pẹ̀lú ẹ̀. Sùúrù ló máa ṣe ogun kí ló gbẹ́ kó tó ń sùn yìí kò lè solve problem o.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́yẹn lọ. Tí a bá tún ní àwọn ìbéèrè tó bá jẹyọ in the course of our investigation, a tún máa kàn sí yín.
It's okay, no problem. Ẹ ṣé gan.
Yeah.
I'm sorry, guy.
All right, Inspector, thank you very much.
Yeah, thank you so much. Yeah. Madam.
Bye. Any nice day.
Yeah, yeah. Àwọn ọkùnrin ṣá. Tá bá ti yó tán bá ayé máa wá bẹ́kùnbẹ́kùn kiri. Ó déwájú ìyàwó ń gbọ̀n bí ẹdí òbíbí. Ọkùnrin ṣá.
Dáre, police station. Kí ló dé tó pè mí?
A ní bó ṣe dín níbà wọn kọ̀ bọ́ńdù mi lọ sí station wọn straight ni. Questioning and answering mo ń ṣe látàárọ̀. Gbẹ̀kẹ̀ ṣé mi ráyè fóònù.
Abájọ, mo ń pè ẹ́ pè ẹ́ pè ẹ́ pè ẹ́ pè ẹ́ nọ́mbà ò lọ. Ha! So Bísóyè ti mọ̀ ń sìn pé òun fẹ́ Tèmilọ́lá.
Ó ti mọ̀. Ó ti mọ̀. In fact, ó bínú gidi tó faraya burúkú burúkú ni. Ó bínú kúrò police station ni.
Really?
Tí mo.
Ah, okay. Sẹ́mi náà, ìyẹn òun ṣe problem púpọ̀.
But tó jẹ́ problem gangan làwọn tó wá jalè inú ilé ẹ̀ tí wọ́n ti torí arrest ẹ̀ fún yìí. Ìyẹn gangan ni problem tèmi. Kí ló kàn ẹ́ pẹ̀lú ẹ̀ yìí? Kí ni wọ́n mọ̀ nípa ẹ̀?
Èmi ò mọ kankan pa ẹ̀. Wọ́n ti fi mí náà dẹ̀ náà máa ṣe further investigations lórí ẹ̀, ó tán. So.
No, what I'm saying is that nínú àwọn guys yẹn, kì í ṣe pé bóyá o tiẹ̀ ti rí kan rí inú wọn àbí bóyá ó.
Bánjí, kí ló ń ṣe ẹ́ náà? Mo ní mi ò mọ kankan pa, wọ́n ti fi mí lẹ̀. Ṣé ìyẹn ló yẹ kó máa sọ ń sìn? Mo lọ́rọ̀ Bísóyè ló ń ká mi lára ń sìn. Mo léèyàn bínú kúrò police station bá.
Fi ti Bísóyè lẹ̀.
Mi ò lè fi tí ẹlẹ́ṣin go angry, ó bínú lọ ni náà. Mo ń pé fóònù ẹ̀ kò gbé kọ̀.
Listen, listen. Ọ̀nà tí abẹ́rẹ́ là sílẹ̀ fún wa, òun lókun wa ń tọ̀. Ṣé bóun ló advice wa? Ṣé bóun ló ní ká lọ ṣe? Èmi máa wá Bísóyè lọ máa explain fún, máa jẹ́ kó mọ̀ pé nǹkan tó advice wa pé ká ṣe, òun là ń ṣe náà. Ìyẹn ò ń ṣe problem.
Bísóyè bínú, ó pa fóònù, kò sí nílé.
Ó normal, òrìṣà jẹ́ ń pé méjì, obìnrin òde nú. Ó normal kóbìnrin ṣe bẹ́ẹ̀. A máa make ẹ understand ni pé ìwọ ló ní kí nǹkan báyìí ṣẹlẹ̀, ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn, so má bínú ju bó ṣe yẹ lọ, ó tàn. A ní tèmi sọ ní ọ̀rọ̀ tó ló lè dé tí wọ́n ti torí ẹ̀ wá gbé, ẹ̀rù ń bà mí. Ó dẹ̀ ní wọ́n yìí ṣe investigation lọ́wọ́ ń sìn, kó má lọ jẹ́ pé at the end of the day wọ́n yìí máa tún wá gbé nǹkan tó rà, kó má lọ sanwó ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ wọn lè wá gbé mi because I know nothing about it.
Síbi tirẹ̀ kó tó di pé àwa lọ, àwa ń parọ́ mọ́
Wọn lè wá gbé mi.
Ó ga o, ó ga o.
pé èṣù ni, èṣù la ó parọ́ ohun gbogbo mọ́. Ìwọ kò rohun kó tó ṣe, ìgbà tó ṣe tó wà lápọ̀mọ́ ẹ lọ́wọ́.
Yes, come in.
Àní torí pé jẹ́jẹ́ lẹ́jọ́jọ́
Báwo ló ṣe mọ̀ pé mo wà níbí báyìí?
Èmi ni mo júwèé bíbá ẹ̀ fún un.
kò sí tirẹ̀, àwa ń parọ́ mọ́ èṣù káàkiri.
Bísóyè,
Dákun o, rò ó kó tó di pé
wá tẹ ìjẹ́ ń jókòó kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Reason tí mo fi ní kí wọ́n wá síbí báyìí nìyẹn. At least wá ṣe sí gbọ́ tẹnu wọn náà, kí wọ́n explain ara wọn.
Gbọ́nà, explanation wo ló wà lẹ́nu jẹ́ra rẹ̀ tó fẹ́ sọ? Kí ló tún kù lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ?
Ẹ wò, ẹ jókòó.
Bísóyè, ó mọ̀ pé láti ọjọ́ tí mọ́mì ti ń kọ orin kí n kó sókè rajà lórí ọ̀rọ̀ ọlọ́mọdé. Ó mọ̀ o, mi ò fi ọjọ́ kan báyìí gbọ́ nǹkan tó ń sọ. Mi ò gbọ́ sí wọn lẹ́nu. Ìwọ yìí ṣá ló máa ń support wọn all the time. Àṣà ẹ̀ orí ọmọ ló ń pọmọ wáyé ló ń bá wọn dá. And now that I decided to take to you guys' advice, ò ń bínú, ò ń fárígá, ò ń fárayá. Tó ó dùn mí because ọ̀nà tó gbà mọ́ yẹn ó rí bákan. Mo dẹ̀ ní plan láti sọ fún ẹ tẹ́lẹ̀, but I don't know.
Èmi ti mọ̀, èmi ti wulẹ̀ mọ̀ pé nǹkan tó máa gùn lé lẹ́yìn gangan nìyẹn. Let me tell you, ẹni tí a bá kọ́ níkà tó bá ṣe ìkà, ìkà tí wulẹ̀ wà níkùn ẹ̀ tó fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Listen to me. Tí mi bá tiẹ̀ wá ń kọ orin pé orí ọmọ ló ń pọmọ wáyé, jọ ṣé wo ò lè jójó ilé àánú Olúwa kì í ṣú sí ni? Ní nǹkan tó jẹ́ pé it was just a mere joke. Eré lásán lásán ni mò ń bá ẹ ṣe, ó dẹ̀ take it serious.
Bísóyè,
Jọ torí Ọlọ́run. Tí mo bá ní pé kó kọ́wọ́ bọ̀ náà, ṣó máa kọ́wọ́ bọ̀ ni? Tell me, ṣó máa kọ́wọ́ bọ̀ ni? Rubbish.
I'm sorry. Má bínú.
Keep your sorrow to yourself. Do you know something? I'm so done with you. Like, I'm done with this whole marriage. Gbogbo ẹ̀ṣẹ̀ ni mo lè forgive. But sori infidelity, I detest it with passion. When you are done, please leave.
Bísóyè. Báwo ló ń sọ̀rọ̀ báyìí náà?
Don't you Bisoye me, please.
Ha.
Just tell him to leave my sight because the sight of him is provoking me. Jẹ́ kó máa lọ jọ torí Ọlọ́run, just leave.
Calm down. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ máa lọ ná. Ẹ má wẹ̀rẹ̀ ṣì máa lọ ná. Everything máa wà okay, ẹ jọ̀ọ́. Ah, God. Bísóyè, rubbish. You are taking a very wrong decision. Ha! Èmi máa sọ tèmi fún ẹ o. Orí bíbẹ́ kọ́ ni ògùn orí fífọ́ o. At least wọ́n lo advice ẹni kò ṣe nǹkan tó ṣe. Ó wá change ẹ̀ ń sìn.
Nǹkan tó péré lásán ni mo fi ń bá ṣe.
Ṣé máa fi nǹkan bá ibọ́kùnrin ṣeré?
Eré ni mo fi ń bá ṣe. Ṣé tí mi bá ní kó nǹkan ọ̀bọ̀ náà, ṣé òun máa kọ́wọ́ bọ̀ ni? What are you telling me?
O ní láti ní sùúrù tó pọ̀ gan-an. O ní sùúrù o.
Bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ gbígbóná ó fẹ́ sùúrù.
Ah, àǹtí, bọ̀bọ́ yẹn yàn mí jẹ. Ó yan ẹlẹ́dàá mi jẹ. He is a cheat. I've been faithful to him all my life nínú marriage yìí. Ẹ wo nǹkan tó fi sán fún mi.
My dear, kò ń ṣẹjọ́ ẹ̀. Sórí African marriage tó o bá ti sọmọ, ó dàbí igi èso tó gbìn tó sí kankan lórí ẹ̀ ni. Kò ń ṣẹjọ́ ẹ̀. And if I may ask, kí ló fa àìrọ́mọbí gangan gangan? Kí ló fà á?
Àǹtí, tí bá ló yé mi, irọ́ ni mo pa. Because lot of medical findings láti ṣe. Wọ́n sọ pé kò sí problem lára mi. Wọ́n dẹ̀ sọ pé kò sí problem lára ọkọ mi.
Ẹ ti ṣe medical one.
A ti ṣe medical series of tests láti run.
Tiwantiwa ńkọ́?
Àǹtí, èwo tún ni tiwantiwa?
Ẹ tẹsẹ̀ lé bọ̀ ọ́. Sórí tiwantiwa yẹn ló máa jẹ́ ká mọ̀ bóyá ẹ lè bímọ fúnra yín, bóyá ẹ lè bímọ fúnra yín, àti kí ló fà gangan tẹ́ ẹ fi lè bímọ fúnra yín. Ibẹ̀ yẹn náà sì máa sọ gbogbo ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́ o. Tí náà ni mò ń ṣe lọ́wọ́. Ẹ rí ká má bòpò lọ́lé olóró. Arábìnrin yóò lè bímọ o. Ẹ má ṣì mí gbọ́ o. Kì í ṣe pọ́nmọ yóò lè bímọ láyé o. Ohun tí àwọn irúnmọlẹ̀ sọ ni wípé tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Ó ní ìbáṣepọ̀ òun àti ẹni tó pè lọ́kọ rẹ̀, arákùnrin ọ̀hún, kò lè dánmọ́.
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú wa lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣé ní bó ṣe wà yìí? Ọ̀rẹ́ àbúrò mi ni. Mo dẹ̀ ti sọ fún pé tá a bá ti dọ́dọ̀ yín, gbogbo nǹkan tá a bá bá débí, ó máa níyànjú. Ẹ ṣàánú wa.
Ẹ rí, ara tí ẹ̀kọ́ níṣòro wà. Tí ẹ bá fẹ́ já mi nírọ́, ẹnu kó lọ bọ́kùnrin mi lájọṣepọ̀ níta, ẹ rí i pé kò ní móṣù yẹn jẹ, nítorí ara ọkọ ẹ̀ ní ìṣòro wà.
Ah, bàbá, ara ọkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi. Bàbá, tó bá rí bẹ́ẹ̀ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo nífẹ̀ẹ́ ọkọ mi gidi gan, ẹ jọ̀ọ́. Kí nìkan pàtó tá a lè ṣe sí, ẹ jọ̀ọ́.
Ọ̀dà, ọ̀dà, ìjà lè rí ọmọkùnrin ọ̀hún.
Ah, kí n mú débí?
Ó lè rí.
Bàbá, bẹ́ẹ̀ ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, omi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké, ó ṣe pé jù.
Bàbá, máa mú débí.
Ẹ ṣe kíá.
Ẹ ṣé bàbá.
Ó dá o, ẹ kí ló o, ó ṣe pé jù, ẹ má pẹ́ o. Ọ̀rẹ́ wa, mo fẹ́ kó ronú dáadáa. Ta ló ṣẹ̀ láti pàṣẹ obìnrin? Àbí obìnrin wo ló rò pé ó ṣẹ̀ tó lè máa ṣèkà fún ẹ?
Fine butter bread. Fine butter bread. Fine butter bread.
Ọmọ ní bread. Àpé wa.
Ah, ẹ káàsán.
Káàsán báwo? Ṣé ẹ pẹ̀lẹ́?
Ah, ẹ ṣé gan ni.
Yeah. Yeah, báwo ló ṣe ta àwọn bread ẹ?
Eléyìí 60 naira ni, eléyìí 100 naira.
Okay, mú ní 100 naira yẹn wá.
Okay.
Very succulent bread.
Bẹ́ẹ̀, 100 naira nìyẹn.
Okay. Yeah, o ṣé.
Ṣé ìyẹn nìkan lẹ fẹ́?
Yeah, it's fine. Yeah, you can
Ẹ ra gúgúrú.
Ó ṣe fún mi. Èló leléyìí?
Eléyìí báyìí 50 naira ni.
50 naira.
Yeah.
Okay, let me have this too. All right.
Just that?
It's okay.
Okay.
Bye.
Ẹ jẹ́ n fún yín ní change.
No, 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 má worry, má fún mi change. Mo wà okay.
500 leléyìí, nǹkan 150 naira.
I know.
Ah.
It's for you. Nǹkan ẹyọ kan lèmi fẹ́.
Ẹ ṣé gan ni sir.
No, má dúpẹ́. Nǹkan ẹyọ kan ni mo fẹ́ kó fún mi. Yes, mo fẹ́ kó fún mi ní nọ́mbà ẹ̀. Just punch your number here.
Nọ́mbà mi.
Yeah.
Ah, ah. Nítorí kí ni? Kí lẹ fẹ́ fi nọ́mbà mi ṣe?
Well, mo fẹ́ gba nọ́mbà ẹ̀ so that màá lè máa pè ẹ́ tí bá need bread. Because bread ẹ̀ ìjọ bread tó máa succulent and I like bread like this. So kí n lè pè ẹ́ tí bá need it subsequently. Ṣé yẹ?
Ah.
Yeah.
Nítorí bread lẹ ṣe fẹ́ gba nọ́mbà mi.
Ah, ah, ṣé kò wá tó ń torí ni? Let me have your number.
Bó tẹ bá pè mí kò ṣe torí ẹyọ kan tẹ rà báyìí lẹ ṣe máa.
I'll buy more. Àbí ṣé kí n tún rà sínsìn ni?
No, ẹ má ẹ
Of course, I'll buy more because àwọn ọ̀rẹ́ mi náà máa wá ń kí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, so wọ́n dẹ̀ máa ń like bread. A kò máa jẹ́ yín sí i, wọ́n máa jẹ́ ṣó yẹ.
ẹ máa ń ra bread gan. Ah, mo ti dá.
Ẹ ó ṣé gan.
Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà mi, ẹ ṣé gan ni.
Thank you. Mo máa rí profit gan lórí bread yìí o.
Yeah, you're looking good. Jẹ́ kí n help ẹ.
Ẹ ṣe gan ni.
Let me help you.
Mo ti ẹ̀ ti tajà tán.
Side ibo ló ti máa ń kiri wá náà?
Ẹ tẹ́ bá ti pè mí, màá ṣàlàyé fún yín.
All right.
Ẹ ṣé gan ni o. Ẹ ṣé.
But mo fún ẹ lóògùn kan pé kó máa lo anytime tí mi àti ẹ bá ti ní sex. So báwo ló ṣe doyún?
Ẹ wo, kò yé mi náà, mi ò mọ̀. Ibà ni mo kọ́kọ́ rò bó ń ṣe mí kó tó di pé ìyá àgbà mú mi lọ clinic.
Ìyá àgbà ti mọ̀.
Ìyá àgbà ti mọ̀.
Mo gbé.
Ìyá àgbà ti mọ̀.
Why tó ṣe máa sọ fún wọn náà? Why tó ṣe máa sọ fún wọn? Ṣé bébì ni ẹ ni?
Èmi kọ́ ni mo sọ fún wọn.
Báwo ni wọ́n á ṣe mọ̀? Gbọ́kọ̀ ló sọ, báwo ló ṣe mọ̀?
Mi ò sọ fún màmá, màmá ti dàgbà. Tó bá rí aláboyún wọn máa mọ̀ ṣáà ni. In fact, téèyàn bá lóyún sórí èékánná, màmá máa mọ̀. Àwọn ọmọ ló jẹ́ kí n mọ̀ pé mo ti lóyún kó tó di pé wọ́n mú mi lọ sí clinic.
Èṣù jókòó síbi tirẹ̀ kó tó di pé
So kí la máa ṣe báyìí?
Mi ò mọ̀. Mi ò mọ̀ nǹkan tá a fẹ́ ṣe, mo ṣe ní kí wá rí yín bóyá ó ní ọgbọ́n tí a lè jọ dá sí.
Ọgbọ́n tá a lè jọ dá sí. Nígbà tí mo fẹ́ nǹkan ká prevent nǹkan, ó ṣe kí ni ó gbára lẹ̀ kí ni ó dánmọ́ sí ẹ.
Kò ń ṣèbí mi náà, ẹ jọ̀ọ́ mi mọ́mọ́.
Ẹ káàsán ma.
Ẹ pẹ̀lẹ́ ká sọ ẹgbọ́n kí ló ṣẹlẹ̀ tán ní kẹ́ tẹ̀lé protocol, tẹ́ tẹ̀lé protocol.
Àwa rí yín ni.
Ẹ̀tẹ̀ bá rí mi pẹ̀ láti tẹ̀lé protocol ni. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ torí mi ò rojú yìí rí?
Ó dẹ̀ má bínú. Bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ yín rí, ṣùgbọ́n ọmọ yín ó mọ ọmọ mi.
Ń gbọ́ Dámiláre, ó mọ̀.
Mo mọ̀.
Mo ṣọ́ mọ̀ ọmọ tó máa ń wá ta búrẹ́dì fún wa yẹn kọ́ yìí.
Ẹ òun ló máa ń ta bread fún wa tó máa ń dá fresh bread.
Kí ló ṣẹlẹ̀? Ṣó ra búrẹ́dì kò sanwó ni?
Ó ti ẹ̀ ń sọ̀rọ̀ búrẹ́dì, èyí tó rà ju búrẹ́dì lọ, ó fọmọ mi lóyún ni.
Kí lẹ sọ?
Ó fún ọmọ mi lóyún. Wọ́n náà lè sọ̀rọ̀.
Ah, bẹ́ẹ̀ ni mà, bọ̀dá Dámiláre.
Ló fún lóyún.
Ń gbọ́ Dámiláre. Ọmọ ní búrẹ́dì tí ó kàwé, ìwé mélòó ló wá kà?
Mo parí junior WAEC, but mi ò ráyè ṣetán SSC nítorí kò fi bẹ́ẹ̀ sówó lọ́wọ́ màámi.
Ó kàwé náà ní rárá. Ẹ gbà mí.
Mo kàwé díẹ̀.
Òṣì wo lélẹ̀? Òṣì ò mà ní dénú ràn tèmi. Ọmọ èèyàn gidi ló gbọ́dọ̀ wọ inú ilé yìí wá. Kì í ṣe irú àwọn ọmọ tí wọ́n ń gbégbá búrẹ́dì tí wọ́n ò kàwé débì kankan. Tẹ wá ní kinní kan. Ẹ wo ojú tí mo dì í ti ń bá là tẹ́ ẹ̀ bá bọ́ ta nínú ilé mi lẹ́wọ̀n pátákátá.
Mọ́mọ́ dàbẹ̀ ní sùúrù, òkú náà kúrọ́ mọ́ ọmọ yín ò lè jiyàn kọ́.
Lẹ́wọ̀n
Bọ̀dá Dámiláre.
tí bá tún gbọ́ tẹ ẹ bá ta mo ní kò lé wọn.
Ẹ má kí n lọ fáńdù.
Ẹ lẹ́wọ̀n wọn
Dámiláre, bọ̀dá Dámiláre.
Ọ̀gá yìí wò ló ń dá mi láre, a ní ẹ bọ́ ta.
ìwọ sí ọmọ tèmi wèrè. Wo ṣú ara ẹ, ṣé o mọ̀ pé mo pẹ̀lú àwọn tó sanwó oṣù fún ẹnu ilé yìí?
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n ṣe lọ yẹn, mi ò gbọ́dọ̀ tún rẹ́sẹ̀ wọnú ilé yìí. Tó bá tún jẹ́ wọnú ilé yìí wá, mi ò ní sanwó oṣù. Ó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan téèyàn kankan lè ṣe fún mi. Ó mọ̀ mí pé èmi náà mo ó mọ̀. Dámiláre, ìwọ ó yá bá mi nulẹ̀ nísinsìnyí.
Dákun o, rò ó tó di pé ó dáwọ́lé. Dákun o, rò ó kó tó di pé ó ṣe o. Torí pé kó má bàa ṣe tán kó dápọ́n. Torí kó má bàa ṣe tán kó ti kábàámọ̀ bẹ́nu. Ohun tá a bá ṣe.
Hello. Ah, hello. Kí ló ṣe ẹ̀ náà? Ó dẹ̀ mú un pé ó dẹ̀ ń kọ́ ọmọ mi létí látàárọ̀. Kí ló dé náà?
Ẹ wo, ẹ má bínú sí mi, ẹgbẹ́ ìyá àgbà ni mo wà. Ní mi fi gbé kọ́ torí mi fẹ́ kọ́ mọ̀ pé fóònù mi ring.
Ok. Báwo ṣé wọn ò bínú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn?
Ẹ wo, wọ́n bínú o. In fact, kò sí nǹkan tó ń fi mí wé tán. Wọ́n sọ pé òjò tèmi ló rọ̀ tó jẹ́ kí ẹyẹlé àwọn dàpọ̀ mádìyẹ ti mọ́ mi.
Bá mi bẹ̀ wọ́n bí kán má bínú kán jọ. Mọ́mí kàn ṣì ń react bẹ́ẹ̀ ni tó bá yẹ wọ́n yìí máa sọ kán bára wọn máa wálẹ̀. Ní kán má bínú.
A máa lè sọ bẹ́ẹ̀.
Báwo, baby mi ńkọ́, ṣó ń kick?
Ẹ wo, ẹ fi mí sílẹ̀ jàre, bébí wo.
Má bínú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi take oyún inú ẹ̀ o.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe baby mi o. Tẹ́ni tí bá ṣe baby mi, I'll get you arrested.
Okay, mo ti gbọ́, kò sí wàhálà.
Pẹ̀lẹ́, má bínú ṣùgbọ́n everything ṣì máa wà okay lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀kọ́ ṣì ń rí báyìí.
Àmín o, àmín.
Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọ́n lè sí mọ́ yẹ. All right then.
All right, ẹ ṣé gan ni. Ó dàbọ̀.
I love you. Lóòótọ́ èmi ni mo fún Àníkẹ́ lóyún. Ẹnìkan tó tún ṣe mí gangan náà tí ó jẹ́ kí conscience mi wá at rest ni pé èmi lọkùnrin tó kọ́kọ́ mọ̀. I disvirgined her. So, nǹkan tó ń ṣe mí nìyẹn tí mo ṣe feel pé kí n fún ní attention. Pé
Ìlọ́gbẹ́nu ẹ̀dá sọ́hùn gbé gbogbo ẹnu ẹsẹ̀gbẹ́ kan. Ìgbà náà wà ńkọ́? Kí là rí rí? Ẹran kí là jẹ rí? Ayé ń ṣerú ẹ̀. Ṣé o mọ̀ wípé mo sọ fún ẹ, mo máa ń sọ òrò péré ni mò ń ṣe. O ò lè kàn bọ́ sílé olóṣì kó lọ múyàwó wá. Mo ṣe wàhálà kí tó rán ẹ ní skul ni. Àwọn èèyàn gidi wà ń bẹ̀. O bọ́ sínú ilé wọn kò mọ́mọ tó dá ń bẹ̀. Ẹ́ o wá mọ́mọ játijàti ọmọ oníbúrẹ́dì. Ẹ́ o wá sọ wípé kí ni wá nìyẹn ṣe? Jọ kú ọ̀rọ̀ kú ọ̀rọ̀ kọ́ ló ń sọ jáde lẹ́nu yẹn jáde.
àwọn ọmọ mi, ọ̀rọ̀ yín yé mi. Lóòótọ́ mo ṣe ṣetán school ni, mi ì dẹ̀ sí ríṣẹ́. So kò ń ṣe pé bí mo plan pé mo fẹ́ fẹ́ sílé or something, kò sí báyìí fẹ́ survive. But èmi kàn ń rò ní gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé oyún tó ní ẹ̀ ká gba ọmọ ẹ lọ́wọ́ ẹ̀ kí a má bàa jẹ ọmọ ẹ because.
Bó ṣe sọ̀rọ̀ dẹ̀ jáde, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ṣé ìwọ ò mọ̀ wípé tá a bá ti gba ọmọ yẹn, ìran wọn ti dàpọ̀ mọ́ràn wa ni? Èèpo ti dàpọ̀ mọ́ àlìkámà. Èmi ò fẹ́ tálíkà tàkwà nínú ìran mi. Èmi kọ́, àwọn tí mò ń bá ṣe, o mọ̀ pé àwọn èèyàn ńláńlá gbajúmọ̀ ni mò ń bá ṣe. Honorable wà nù wọn, senator wà nù wọn, àwọn tó gbajúmọ̀, àwọn lèmi ń bá rìn. Mi ò lówó ni o, ṣùgbọ́n mi ìlàdúnlẹ̀ o. Kí wọ́n máa sọ pé láyé, forward ever, backward never nínú ìgbésí ayé tèmi lọ́mọdé.
Bọ́dá Dámiláre, mi ò mọ̀ pé bó ṣe máa rí leléyìí o. Nǹkan tẹ́ ṣe fún mi ò dáa rárá ni. Látìgbà tí mọ́mí yín ti lé mi àti ìyá àgbà jáde kúrò nínú ilé yín ni mi ti gbúròó yín. Ẹ tẹ̀ wá ń wò mí. Kó dà bẹ́ẹ̀.
So ṣo feel pé mo lè abandon ẹ, pé mo lè mọ̀ọ́mọ̀ máa wù ẹ́? Ó yẹ kó understand, àwọn mi ṣe ń fariga, wọ́n ń ṣagídí, wọ́n ń bínú lọ́wọ́. Sometimes wọ́n máa lock me in, wọ́n máa ní kí n má lọ sí anywhere. Ìgbà mi wọ́n máa seize phone mi, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Mo ṣáà pé enjoy yẹn tí mo ṣàlàyé everything fún, ó yẹ kó yé ẹ now.
Mo ṣàwọn kò yẹ kẹ́ ti wá sílé wa. Kẹ́ wá wò bí mo ṣe ń ṣe.
Má worry. Very soon gbogbo ẹ̀ máa níyànjú. So gba ₦10,000 yìí, o lè need one or two things. Màá ṣì pé ẹ máa.
Bọ́dá Dámiláre, owó leléyìí. Owó lè.
Ibi ló wà. Dámiláre, jọ kí ló dé tí wọ́n mọ ìyá létí lápá ọmọ náà? Tèmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó kì í gbọ́. Mo ní mi ò fẹ́ ọmọ yìí ní bíbá yìí, kò gbọ́dọ̀ wọnú ilé, ó dẹ̀ ń jẹ́ kó wọnú ilé. Abájọ mo ń dọ́gbọ́n ẹ nínú ilé, mo ń pè é pé kó wá bá mi pé cab tó máa gbé mi lọ sí ọ̀dọ̀ honorable sí mò ń lọ. Ẹ́
Ẹ mo fẹ́ báyìí.
Bọ́ báyìí. Bọ́ báyìí fún mi jàre. Kó owó ọwọ́ ẹ̀ fún mi. Mo ní kó kó owó ọwọ́ ẹ̀ fún mi.
Àwọn náà ní pé
Owó wèrè ni. Nǹkan ṣe ẹ ni. Ó fẹ́ kí n jù ẹ́ sínú kòtò ni. Ẹ̀hẹ́n, tó bá fẹ́ kó owó ọwọ́ ẹ̀ fún mi. Ó jẹ́ dìde kó gbaná lẹ́yìn lọ. Akọ́ríkọjẹ akọ́ríkọjẹ oníranù. Dìde kó gbaná lẹ́yìn lọ. Wọlé nìṣó. Wọnú lẹ́nìṣó. Wọnú lẹ́nìṣó ni mo sọ fún ẹ o. Wọnú lẹ́nìṣó. Ẹ̀hẹ́n, kí ni ìtumọ̀ yẹn? Kí ni ìyẹn ní ṣe? Kí ló ní ṣe pẹ̀lú nǹkan tí wọ́n sọ kalẹ̀?
Màámi, ó ní ṣe. Ó ní ṣe. Ibi tẹ́ bá lé ayé mi dé náà rèé. Wọ́n jẹ́ kó máa yé mi wípé ọ̀dọ̀ Àníkẹ́ ni mo ti fara kó. Bàbá yẹn tún farabalẹ̀ ń ṣàlàyé fún mi pé ká ní pé mo gba oyún yẹn jọ́ náà lọ́hùn ni, ó possible káyé mi má rí báyìí. Ẹ wò mí sìn, at my age, kí má ti bí ọmọ ẹyọ kan.
Ẹ jọ̀ọ́, kí ni ìdánilójú pé máa rí kankan bí kí n tó kú?
Ẹ bá fi ẹnu ẹ pèpè sínú gbèsè ayé ẹ, o máa bá wọn bímọ. Bíbí ni mo bí ẹ, ìwọ náà dẹ̀ máa bí ọmọ sí inú ayé yìí. Èmi tí mò ń sọ̀rọ̀ nígbà yẹn, mo mọ nǹkan tí mò ń sọ. Èmi ò fẹ́ kó gbọmọ yẹn débi tó máa kóṣì wọnú ìran wa ni. Èmi ò fóṣì nínú ìran mi rárá tí máa fi dọjọ́ ogbó.
Mama, stop! Just stop already! Ẹ dẹ̀ ń tẹnumọ́ ọ̀rọ̀ tẹ́ sọ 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 for many years and now you're still repeating the same thing.
Wọn ò ní bàjẹ́ níbẹ̀.
Ẹ má sọ̀rọ̀. Dámiláre, Dámiláre.
Yeah. Ìwọ ni kò fura kí panṣá rẹ̀ má bà já síná, já síná, já síná.
Ṣé lóòótọ́ lọ̀rọ̀ tó sọ ṣá?
Torí pé ajẹ́gbodò ni wọ́n tí wọ́n wẹ́ ní kúnra.
Oh, you are telling me what? So láti jọ́ tèmi àti ẹ̀ ti jọ rìn bá ṣe jọ rìn tó o sọ fún mi wípé ọmọ kan wà bí kan tó ti fún lóyún rí.
Ọ̀rọ̀ how many years ago? Ó ti ṣe díẹ̀ tí gbogbo nǹkan yìí ti ṣẹlẹ̀ náà, dẹ̀ ní mi àti òní cause láti sọ̀rọ̀ débẹ̀. Ṣé mi mọ̀ kó máa jẹyọ báyìí ni?
Nah, really? So ọmọ yẹn lóyún gbà yẹn àbí?
Ó lóyún o, ó lóyún o, àmọ́ wàhálà tí mọ́mí fà lórí ẹ̀hún ló ń lọ lọ́ọ̀kan yẹn. Àwọn ò fẹ́ rí o, kí má bàa ṣe o, kí má bọ́ lóṣì tán o, kí ní kan o. Wàhálà wọn ti pọ̀jù, she was just making trouble, unnecessary drama about the whole case.
Kò dẹ̀ like ọmọ yẹn gan time yẹn.
Ó láìkẹ́ o, tí ó máa ṣe gbogbo wàhálà tí wọ́n mi dé, ẹ̀kọ́ tó jẹ́ kí n gbọ́ wọn nírọ̀ o, olòṣì ló máa di o, kíní kan wọ́n kàn ṣèjọ̀gbọ̀n ṣáá ni. Àwọn ọlọ́pàá mi débi tí mo dé ìgbà yẹn sìn.
So a sọ fún ẹ pé oyún tó gbà nígbà yẹn òun ló ń fa problem tó wà ní life ẹ báyìí sí tó fi bí wọn.
So they said, torí mi ò rí obìnrin míì tí mo tún ṣẹ̀ ní life mi ju girl yìí lọ.
Well, tó bá jẹ́ nǹkan tó sọ náà nìyẹn, thank God. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti ń rí solution sí problem tó wà nílẹ̀. Tó bá jẹ́ lóòótọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa. Àmọ́ tó bá jẹ́ rọ́nà mi, tá a bá wádìí ẹ̀ ọ̀lẹ̀ mọ́. So kí ni wàá tí wọ́n mi wá agree sí pé ẹ máa ṣe sí ń sìn?
Mi àti mọ́mi. Èmi ò bá wọn conclude kankan, mo walk away kúrò wájú wọn ni. Mi ò fẹ́ bá ìwà yẹn, mi ò délé wọn yẹn mọ́. I don't want to have anything to do with that anymore. Kọ́ máa bá tiwọn lọ, kébì náà máa bá tèmi lọ. Torí ibi tó bá ilé ayé mi dé, òun ló lọ lọ́kàn ẹ̀. Agídí, agídí, agídí láti kékeré wọn ni. Mi ò bá wọn ṣe mọ́ o.
Oh, that will make me understand, please.
Bá wọn ṣe mọ́ o.
You don't want to see your mother again.
I don't want to ever see her again.
Really?
Yeah.
Nígbà ni àwọn mi ṣe nǹkan tí ó dáa o gan-an nígbà yẹn, because tó bá jẹ́ pé mi náà ló ṣẹlẹ̀ sí mi tiẹ̀ tí ìmọ̀ nǹkan tí mo lè ṣe for now kò lè ṣẹlẹ̀ sí mi mọ́ nínú torí mi ti bímọ. So mi mọ̀ tí mo lè ṣe. Mistake ńlá ni, but great mistake ló ń plan láti ṣe. In fact, the biggest one ló fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe. Wọ́n mi ẹ̀ ló sọ jáde lẹ́nu wípé òun fẹ́ rí ìyá tó bí ẹ mọ́. No, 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 no. You know I will not be part of that. Torí kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹn? Ah, wọ́n ṣe bẹ́ẹ̀ sóbi èèyàn, wọ́n ṣe bẹ́ẹ̀ sóbi èèyàn. Àwọn náà dá gbogbo nǹkan tó wà ìsílẹ̀, àwọn náà ló máa mọ bí wọ́n ṣe máa yanjú ẹ̀ títí ẹ ló máa padà sọ́dọ̀ wọn, ìjọ máa mọ bẹ́ẹ̀ ṣe máa tó sọ láàrin ara yìí. Kì í ṣagídí, kì í ṣe ìjà. Ó bínú kúrò lọ́dọ̀ ìyá tó bí ẹ̀, ó sábọ̀ lọ́dọ̀ èmi àti ẹ̀ tó jẹ́ pọ̀ rẹ̀ ni wá tá a pàdé ra wa níbi tá a ti lọ wo bọ́ọ̀ tá a fi pẹ́ dé yìí, tá a fi close to level yìí. Kò wọ́ọ̀kù. Má bínú pé mo rántí rán ẹ létí yẹn. Ó máa padà ní o.
So máa padà lọ bá mọ́mi.
Ó máa padà ní kọ́kọ́. Ó máa lọ bẹ mọ́mì pé kí wọ́n má bínú kó bínú kúrò níwájú wọn.
Máa lọ bẹ mọ́mi. Pẹ̀lú ibi tó bá lé ayé mi dé, máa lọ bẹ mọ́mi. Bánjí, ó dà pé o understand nǹkan tó ń wà lẹ́yìn, o understand.
Ó dà pé wọ́n fúnra rẹ̀ ò understand pé láìpẹ́ ló fẹ́ rìn fúnra rẹ̀ láti máa gbé mọ́mì ẹ lẹ́nu.
Àṣẹ.
À ó ṣe o, ó ṣe o.
Ìyá wa, ẹ̀yin ń bú àwọn kan lólóṣì. Ṣé ẹ̀yin lẹ rọra yín lọ́rọ̀ ni? Ẹ wá fi tí ń da ìrìn àjò ọmọ ìlú. Ẹ̀ ń dáṣà tálíkà gbọ́dọ̀ ṣọ̀rẹ́ bọ̀rọ̀ kìnnì. Elédùmarè tó dá tálíkà náà ló ṣẹ̀dá olówó. Ẹ wo ìyá wa, ọgbọ́n òdigi o. Àfi ká rókùn, àfi kẹ́ ẹ wá ọmọ ìyá òun àtàwọn mọ̀lẹ́bí ẹ̀, kẹ́ wá wọn rí, kẹ́ lọ tọrọ àforíjì lọ́wọ́ wọn, kan dáríjì ọmọ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, n ti ń ṣọmọ yìí lọ́sàn-án kékeré ni sí tó máa ṣe lọ́jọ́ alẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mọ́mi,
Ṣé gbọ́ nǹkan tí wọ́n sọ?
Mo gbọ́.
Wọ́n ní tip of the iceberg ní àìrọ́mọbí mi. Ṣé rí ibi tẹ́ bá lé ayé mi dé báyìí?
Ẹ wo bàbá, ọ̀rọ̀ ọmọ lèmi náà ṣe. Mi mọ̀ pé ibi tó máa padà yọrí sí fún mi ni. Ṣùgbọ́n gbà tẹ́tí lọ́nà àbáyọ wà pé ká lọ bẹ ọmọ yẹn àti àwọn ẹbí ẹ̀, á lọ, á lọ.
Ẹ wo, èmi ò sọ pé wọ́n ṣe nǹkan kan o, ṣùgbọ́n wọ́n ṣe mẹ́wàá. Tẹ́ bá wá kọ̀ tí ẹ ṣe bí mo ṣe ní kí ẹ ṣe, ó di gbére ni o. Ṣòkòtò wèrè. Bẹ́ẹ̀ ni,
Dákun o, rò ó, kó tó di pé ó dáwọ́lé.
ó di gbére ní ṣòkòtò wèrè, kò gbọ́ pá kò gbọ́ po mọ́nù.
Dákun o, rò ó, kó tó di pé ó ṣe o. Torí pé kó má bàa ṣe tán kó.
Àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ní ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé kì í jìnnà. Àṣé ẹ̀yin tún lè wọnú ilé mi wá. Ah, má ṣe o.
Ẹ má bínú mà, àfi kẹ́ foríjì wá. Àwa náà ṣe tán, ikú dájú wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́,
Ẹ jọ̀ọ́ ma, ẹ má bínú ma.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ má bínú.
Rárá, ẹ dìde, ẹ dìde, èmi ò bínú.
Ẹ ṣé, ẹ ṣé,
Èmi ti foríjì yín o. Ọlọ́run ọba, bàbá aláforíjì tó lè foríjì gbogbo wa. Mi ò bínú. Mo ti gbà fọ́lọ́run, mi ò bínú.
ẹ ṣé gbogbo, ẹ ṣé, mo dúpẹ́, ẹ pẹ́ fún wa, àgbáyé àtúbọ̀ dalẹ̀.
Ẹ ṣé gan ma, ẹ pẹ́ fún wa ma.
Ẹ ṣé.
Màmá, ẹ jọ̀ọ́, Àníkẹ́ ńkọ́?
Ikú má pa yìí, Olúwa pa mí lẹ́rìn-ín, Àníkẹ́ ọ̀gọ̀. Má ṣe. Ṣé bínú ilé yìí ni mo wà lọ́jọ́ náà tẹ́nìkan sáré wọlé wá tó wá pè mí pé wọ́n ti gbé Kúmápà yìí lọ sí hospital. Ọkọ mi, ẹ́ Àníkẹ́.
Ṣẹ̀rí màmá, ẹ fi ara balẹ̀. Ṣe rí aláàánú ara Samaria kan náà rí wọn tán gbé wọn wá síbí báyìí. Ẹ bí mo dẹ̀ ṣe ń wò ó, dàbí ẹni pé wọ́n ti fi orí gbálẹ̀. Ẹ máa ní sùúrù àti fún wọn ní first aid, because tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí èèyàn ní hospital àmì báyìí, a máa ń kọ́kọ́ tọ́jú wọn ni, because ẹ̀mí wọn ló jẹ wá lógún.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé wá rí bí ẹ ṣe wọ́n yìí, ó dàbí ẹni wípé bọ́n ṣe forí gbálẹ̀ yẹn, wọ́n ti ní internal bleeding.
Èwo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣe rí bọ́n ṣe forí gbálẹ̀ yẹn, ó dàbí ẹni wípé wọ́n ti fi orí gbálẹ̀ ju bó ṣe yẹ lọ, tí ẹ̀jẹ̀ ti ta sí wọn lọ́pọlọ.
Ọpọlọ!
Ẹ ní sùúrù, ṣe rí, a máa kàn ní láti ṣe scan fún wọn ni.
Yẹ! Ẹ gbà mí, bí èlò la wá ń wí.
Ẹ máa bọ̀ lọ́fíìsì mi, mo máa ṣàlàyé.
Ọkọ mi, má ṣe báyìí fún mi.
Ẹ mú mi, ẹ má tún pariwo, ń sùn lọ́wọ́.
Orí Ọlọ́run, má ṣe báyìí fún mi o. Àníkẹ́, ọkọ mi. Orí owó yìí là ń wá lọmọ mi kú lé lórí. Àtòun àtoyún inú ẹ̀. Ikú gbà wọ́n lọ́wọ́ mi. Ẹ jẹ́ kí ẹ̀rín tí Olúwa pa mí lẹ́rìn, ẹ jẹ́ kó pa mí lẹ́rìn òun kalẹ̀. Ọ̀sán gangan lẹ fi kú gbà lọ́wọ́ mi. Bóyá lẹ tiẹ̀ mọ̀ pé ọmọ ọmọ mi ni Olúwa pa mí lẹ́rìn yìí. Ìyá ẹ̀ tó jọ́mọ mi, ó bí sílẹ̀ tán báyìí ló kú. Ìdí tí mo fi sọ ní ikú máa pa yìí, Olúwa pa mí lẹ́rìn ayọ̀ nìyẹn.
Ó ti tó mà, ẹ má kì í mọ́. Ọlọ́run á dùn yín nínú. Olúwa wà pẹ̀lú yín. Ọlọ́run á rẹ̀ yín lẹ́kún. Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lú kí tún nìyẹn? Aago mélòó? Ṣé tí kú máa pa yìí tó kú toyúntoyún ní kí wọ́n máa rò ní Ọlọ́run fífẹ́ tún rẹ̀ mí lẹ́kùn àbí tí wọ́n.
Ó ti tó.
Ó ti tó ma, ó ti tó ma.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́.
Ẹ pẹ̀lẹ́ ma.
Àfi kẹ́ foríjì wá náà ni.
Torí gbogbo ibi tí ẹ bá rí wípé ẹ ti sọ̀rọ̀ òdì sí Dámiláre, ẹ jọ̀ọ́, ẹ foríjì wá, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ òdì kẹ̀. Èmi ò sọ̀rọ̀ òdì kankan o. Mi ò sọ̀rọ̀ òdì kankan. Iwájú Ọlọ́run àtẹ̀yàn, mi ò ní kínníkínní ọmọ yín sínú o. Torí mi ì ṣe bí sọmọ ẹgbẹ́ mi rí o. Ọlọ́run ò jẹ́. Mi ti foríjì yan, mi ì ro nǹkan kan sí o, mi ì róbí sí o. Ó tiẹ̀ pẹ́, ó tó bí oṣù 3 lẹ́yìn tí kú má pààyè kú kí n tó mọ̀ pọ́dọ̀ yín ló ti kọ́kọ́ forí gbá. Ṣùgbọ́n lẹ́yìn tí mo mọ̀ náà, kò sí tí mo fẹ́ bọ́lọ́run fà. Èmi gbà fọlọ́run náà ni, gbà fọlọ́run náà ni sí tí máa ṣe.
Ẹ jọ̀ọ́ mà, àgbà yín á túbọ̀ dalẹ̀. Lágbára Ọlọ́run ló á wà pẹ̀lú yín. Torí wọ́n jẹ́ kó yé wa wípé ìṣòro tí Dámiláre tó ní pé àtọ̀dọ̀ yín ló ti wá. Ìyẹn la ṣe wá bá yín pé kẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀dọ̀ tèmi, ọ̀dọ̀ mi, rárá, kò sí ní tó jọ. Èmi ò róbì ró, rárá o, kò ṣọ̀dọ̀ mi o, ìṣọ̀dọ̀ mi. Kódà nígbà táàbúrò mi kan gan wá bí tó wá mú nǹkan kan fún mi tó lóun fẹ́ fi gbèjà mi, mo sọnù ni.
Ẹ gbà,
Kí lélẹ̀?
ẹ ṣáà gbà lọ́wọ́ mi. Ẹ gbà. Kí ni orúkọ ẹni tó fún Àníkẹ́ lóyún?
Dámiláre ni.
Ẹ máa wí tẹ̀lé mi. Àṣẹ tí ń bẹ lẹ́nu ọká.
Àṣẹ tí ń bẹ lẹ́nu ọká.
Tí ọká ní í ṣe.
Tọ́ká ní í ṣe.
Àṣẹ tó ń bẹ lẹ́nu èrè.
Àṣẹ tó ń bẹ lẹ́nu èrè.
Tí èrè ní í ṣe.
Tí èrè ní í ṣe.
Àbá tí alágẹmọ bá dá láyé.
Àbá tí alágẹmọ bá dá láyé.
Lòòṣà òkè gbà.
Lòòṣà òkè gbà.
Ó dàṣe dànù.
Ó dàṣe dànù.
Ẹni bá pọnmi sínú apẹ̀rẹ̀.
Ẹni bá pọnmi sínú apẹ̀rẹ̀.
Àṣedànù ló ṣe.
Àṣedànù ló ṣe.
Gbogbo obìnrin kóbìnrin.
Gbogbo obìnrin kóbìnrin.
Tí Dámiláre.
Tí Dámiláre.
Bá bá ní àjọṣepọ̀.
Bá bá ní àṣepọ̀.
Tàbí tó fẹ́ sínú ilé.
Tàbí tó fẹ́ sílé.
Ó di àṣedànù.
Ó dàṣedànù.
Ẹ má gbàgbé gbogbo àyájọ́ tí mo pè fún yín o. Tẹ́ ẹ bá ti débi odò tí ń sàn, bẹ́ẹ̀ ṣe máa pè sínú ẹ̀ nìyẹn. Tí ẹ bá ti pè sí, ẹ wá jù sínú odò. Ó di láéláé pọngbá, kò tún bímọ tí ó fi kú láyé ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣàánú rẹ̀, ẹ wá ibì kan kótópó tó jẹ́ ibi tí ẹ lè gbàgbé, ẹ gbẹ́ ilẹ̀ níbẹ̀, ẹ rí kíní sínú rẹ̀. Tí ẹ bá ti rí sínú rẹ̀, gbogbo ọjọ́kọ́jọ́ tó bá padà wá pé òun wá láti bẹ̀bẹ̀, tí ọkàn yín bá ti foríjì, ẹ mú un débẹ̀. Tó bá ti tọ̀ sí ló bá parí.
Gbogbo eléyìí ò wá nítumọ̀.
Àǹtí mi, gbogbo eléyìí kò nítumọ̀. Lẹ́yìn tí Dámiláre tó kan ilé yín ọ̀kan tán, ó rí yín nínú òtútù, ó gba aṣọ kan ṣoṣo tí Ẹlẹ́gbára tó fi bora. Ẹni kò nítumọ̀, ṣóun kò ní máa ṣayé ẹ̀ báyìí? Ẹni kò nítumọ̀. Àǹtí mi,
Ó dáwọ́lé.
bí adìẹ bá dà ní lóògùn nù, bá a bá fọ́ lẹ́yìn, mi ò rò pé nǹkan kan ń bẹ tó burú.
Ṣe o, torí pé kó ṣe tán kó dápọ́n, torí kó má bàa.
Mi ò rò bẹ́ẹ̀ o.
Àmọ́ nígbà tó lọ tán lọ́jọ́ náà, ẹ̀rí ọkàn ń jẹ́ mi, torí látijọ́ mo ti délé ayé, èmi ò ṣe ibi síyàn rí. Wọn ò sì ní ṣe tí màá fi ṣáájú wọlé Ọlọ́run ọba. Nílé ẹjọ́ kejì ṣe mọ́ báyìí, mo lọ sọ kinní ọ̀hún sákìtàn ni. Mi ò lò ó, èmi ò lò ó.
Hello.
Mi ò lò ó. Ọlọ́run dẹ̀ rí mi pé bí mo ṣe wí gẹ́lẹ́ lórí, Ọlọ́run rí mi o.
Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn báyìí? Àgbọ̀nsẹ́, gàmùdùnsẹ́, ojú olókùnrin tó ń kọ́ńdùkọ́ńdù yìí.
Ìyá wa, wọ́n lé bí ìjàpá ni, wọ́n ní yánníbo ni ìyá tòun. Ta lẹni tó bá yánníbo lò pọ̀?
Tó fi dọmọ. Ó lóun ò lóògùn. Àbúrò ẹ̀ ń pe àyájọ́, òun ń wí tẹ̀lé. Àwọn amórúkọ ọmọ yín wọ́n dà sí. Ewé ti jẹ́.
Ewé ti jẹ́.
Ewé ti jẹ́ ohun ọmọ yín. Ti jẹ́.
Bàbá, ẹ má bínú. Màmá yẹn fi yé wa wípé àwọn ò ju oògùn yẹn sódò.
Bẹ́ẹ̀
Wọ́n láwọn kan rìn lọ pé àwọn kan jù sórí àkìtàn ni.
n tó sọ nìyẹn.
Wọ́n láwọn jù sórí àtìtàn ní. Àwọn èèyàn wá múlẹ̀, wọ́n dà sórí àtìtàn, àtìtàn kún. Òjò wá rọ̀. Òrùpẹ́ ń gbọ́ mi lágbọ̀ọ́yé. Àgbàrá wá gbá gbogbo ìdọ̀tí lórí àtìtàn, ó gbà wodò. Ògún wodò àbí òwodò?
Ògún wodò.
Ó wodò. Ọ̀
Ayé mi. Ẹ àmọ́ bàbá, àfi kẹ́ gbà mí, àfi kẹ́ rà mí kalẹ̀. Bọ́rọ̀ mi ṣe máa lójútùú, ọwọ́ yín ló kù sí. Ọmọ tẹ́ ń wo yìí ojúkọ ẹ̀pọ̀ ojúkọ èrè ni, ó sì gbọ́dọ̀ lọ́mọ láyé. Ẹ ṣàánú mi bàbá.
ó dà, ó dà, ó dà. Àwọn àgbà bọ̀, wọ́n ní bẹ́rù bá kọ òkè tó kọ ilẹ̀, wọn lọ ní ibi tí àwọn bàbá wa máa ń gbé ka. Ẹja gbọ́rọ̀ ìkàbẹ̀. Ẹ wá wo ìyá wa, ìrìn àjò yín kẹ̀kan lọ́dọ̀ ìyá yìí. Kì wá ṣẹ̀yìn nìkan lẹ́wàá rìnrìn o. Èmi fún ara mi, mo tẹ̀lé yín débẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé bàbá mi.
Ẹ fọkàn yín balẹ̀. Ẹ já lọ. Ìyá wa, ẹ̀yin lè rò wípé ẹ tí ì lo kinní ọ̀hún. Ẹ ti lò ó. Níwọ̀nba àgbà tí ẹnìyàn bẹ́ẹ̀ ni.
Wọ́n ti lò ó kẹ̀.
Níwọ̀nba àgbà tí ẹnìyàn ti ń pe àyájọ́ tó ní ẹ máa pè tẹ̀lé òun. Tẹ́ ẹ ti ń pè tẹ̀lé, tẹ́ tó wá dárúkọ onítọ̀hún sí. Ẹ ti sàbólògùn ṣe ní ọ̀sà o.
Ó mà ṣe o. Èdè máa wo òun ò dẹ̀ fẹ́ lò ó. Mo dẹ̀ jù ú nìní lọ́dún náà lọ́hùn láì mọ̀ pé mo ti lò ó. Àfi kọ́lọ́run bá máa dáríjì mí o.
Ìyá wa, ǹjẹ́ ẹ ṣì lè rántí ibi tẹ́ ẹ jù sí torí wọ́n sọ wípé orí àtìtàn lẹ jù sí?
Mo mọ̀ ọ́ dáadáa, mo mọ̀ bẹ̀. Ó kàn wá jẹ́ pé ọ̀nà yẹn jìn.
Ẹ mọ̀ bẹ̀ dáadáa.
Torí mò ń lọ ibì kan níjọ́ yẹn ni mo kàn sọ́nù sórí àkìtàn yẹn lọ́dún náà lọ́hùn.
Ẹ mọ̀ bẹ̀ dáadáa.
Mo mọ̀ ọ́ dáadáa.
Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀, ẹ mú wa débẹ̀. Tẹ́ bá lè mú wa débẹ̀, ẹ fi gbogbo ètò kù ẹ fi dá mi. Èmi mọ ohun tí mo lè ṣe sí i.
Bàbá, ṣé pé tá a bá dórí àkìtàn, tẹ bá rí ọ̀rọ̀ mi á lójútùú?
Àwa bá àtìtàn sọ̀rọ̀. Ẹ afẹ́fẹ́ kàngi oko lára. Ọ̀rọ̀ ọmọ yóò dayọ̀. Ẹ fọkàn yín balẹ̀ káwọn ti mú wa débẹ̀ ni. Ìyá, ṣe lè mú wa débẹ̀ báyìí?
Jẹ́jẹ́ lè ṣújòkó síbi tirẹ̀ kó tó di pé àwa lọ, àwa ń
Mo mọ yín débẹ̀, kí ló dé? Mo mọ yín débẹ̀.
Ẹ ṣe àdúpẹ́ o.
parọ́ pé èṣù ni èṣù la ó parọ́ ohun gbogbo mọ́.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ jẹ́ ń pe ọmọ mi tó máa tẹ̀lé mi torí agbára ò fi bẹ́ẹ̀ sí mọ́.
Ìwọ kò rohun kó tó ṣe, ìgbà tó ṣe tán wá dápọ̀ mọ́ ẹ lọ́wọ́. A nítorí pé jẹ́jẹ́ lè ṣújòkó síbi tirẹ̀, àwa ń parọ́ mọ́ èṣù káàkiri.
Rárá o.
Dákun o, rò ó kó tó di pé kí ni má sì ní kàkà sí ní kàkàkà mílítìrì
Láyé mi, mi jẹ́ tó fi ọ̀rá dẹrú ẹ̀ wò.
Náà ti kọ́gbọ́n báyìí.
kìnnà.
Mo kọ́ gbọ́.
Kì í sígbà tí mo bá ń díyàn lọ́wọ́ nìyẹn máa ń sọ̀rọ̀.
Àní mi ìjẹ́ dánrú ẹ̀ wò mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Níwọ̀nba tó kù tí máa lò láyé, mi ì ní dánrú ẹ̀ wò. Tí n bá tún wá táyé wá, mo ti kọ́gbọ́n ní ìtí mo kọ́kọ́ wá yìí. Tó bá jẹ́ èèyàn ń táyé wá o, mi ì jẹ́ tún dánrú ẹ̀ wò.
Ó dà tó kọ́gbọ́n. Ẹ jẹ́ á dúpẹ́ f'Olódùmarè.
Mo dúpẹ́ o, pọ́rọ̀ mi wá dayọ̀.
Ọ̀rọ̀ tí ẹ ti lójútùú báyìí.
Ẹ ṣeun.
Níwọ̀n bùrà kan tó bá ti mú wa débẹ̀, ìtókù iṣẹ́ tèmi dẹ̀ ni.
Mo dúpẹ́ pọ́rọ̀ ọmọ mi dayọ̀ lójú ayé mi.
Ẹ gbà mí o, mama!
Níbo?
Ẹ wá mi wọ̀ wọ́n.
Kí ló ṣẹlẹ̀? Ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀? Ẹni sùúrù, ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀? Ẹni sùúrù.
Sọlọ yà bá.
Màmá, ṣọ́ ti ń dà?
Ẹnikẹ́ni fáyé àwọn ìgbélé.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò ń fún níyàwó ewu.
Kí ló ṣẹlẹ̀ bàbá?
Ọ̀sán já, ọ̀run dọ̀pá.
Kí nìyẹn?
Ìyá ti dágbére fáyé.
Ìyàwó! Mama! Mama! Mo dáràn! Mo dáràn, mo gbọ́ ọ! Bàbá! Ẹ wò, ẹ bá mi jí, ẹ bá mi jí, ẹ bá mi jí o! Ìyá yóò gbọ́dọ̀ kọ́. Ẹ ń tẹ̀lé ṣẹ́ wà. Òun rẹ̀.
Ọ̀pá àléwọ́ ni kò lè ṣe nǹkan kan lọ́rọ̀ tó wà nílé yìí.
Mo ti dáràn.
Kò sí tó lè ṣe.
Ìmọ̀ràn mi.
Mo dáràn. Dámiláre. Dámiláre. Dámiláre.
Ẹ ṣe gan. Ibi tẹ́ bá ní ayé mi jẹ́.
Ebi kọ́, ebi kọ́, ebi kọ́ mi ò jẹ́ nǹkan kan bàbá, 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 àfi kẹ́ jíyà yọ, àfi kẹ́ bá mi jíyà yọ, ẹ yá mi jíyà yọ, ẹ ibo ni màá rìndé, ibo ló kù tí mo fẹ́ lọ.
Pátápátá tó ṣẹlẹ̀ pátápátá láti bẹ̀rẹ̀ ló pin torí pé wọ́n lọ dáta tó dá gbogbo ẹ̀ lẹ́bàá yìí.
Ó dáa.
Aṣọ ò bọ́mọ yẹn mọ́.
Ẹ jẹ́ mú mi nìṣó. Káyé ọmọ mi dá.
Ọmọ yẹn ti rìn ó wọ́jà.
Káyé ọmọ mi lè Dámiláre.
Ọ̀nà rèé.
Ọ̀sánjà ọ̀run dọ̀pá.
Á padà lé ní.
Aṣọ ò bọ́mọ ẹ mọ́. Ọmọ yẹn ti rìn ó wọ́jà. Ọ̀sánjà ọ̀run dọ̀pá. Kìíní ká ti pè yí èmọ̀ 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 rèé o. Kìíní ká sẹ́lí mi ní ìtìní kaná sí ká ti pè yí kíní ìyá. Èmọ̀ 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 rèé o. Ọ̀sánjà àrùn dọ̀pá. Aṣọ ò bọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn owó ọjà. Kòkòrò jẹ́ ká gbádùn òbí tó gbó. Ìwọ yóò gba èrè iṣẹ́ rẹ, bó ti wù kó pẹ́ tó. Àṣegbé kan ò sí o lọ́run àtayé. A ó kéré iṣẹ́ ọwọ́ wáyé. Bó ti wù ká pẹ́ láyé tó o. Ọmọ yẹn ti rìn owó ọjà. Aṣọ bọ́mọ ẹ mọ́, ọ̀sánjà ọ̀run dọ̀pá.